Àwọn ọmọ wọ̀nyí o, wọ́n ń dára. Àwọn ọmọ wọ̀nyí sẹ́, wọ́n ṣe bẹ́bẹ́. Mo láwọn ọmọ wọ̀nyí, wọ́n ń dára. Ooo, àwọn ọmọ wọ̀nyí ṣe bẹ́bẹ́. Wọ́n ṣe bẹ́bẹ́. Bẹ́bẹ́ lọ, ó lọ. Bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ ò dúró. Ẹ bẹ́bẹ́ lọ, ó lọ. Bẹ́bẹ́ lọ o, bẹ́bẹ́ ò dúró. Irú kí ni ká pè yí? Àwọn ọmọ wọ̀nyí fẹ́ báyé jẹ́. Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà bàjẹ́. Bí wọ́n bá hùwà bàjẹ́, a ò sì gbà fún wọn ni. Wọ́n fọwọ́ síbi táwọn ń gbé. Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀. Àní wọ́n fọwọ́ síbi táwọn ń gbé nígbà yẹn. Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀. Ṣùgbọ́n láyé sẹ́yìn, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣé la ló ń pọ́n? Àní láyé sẹ́yìn, ayé ń burú sí ni, ṣe là pòǹdà sí i. Láyé sẹ́yìn, ṣe là ń fohùn tí ó tọ́ yangàn láwùjọ. Irú kí ni ká pè yìí? Irú kí ni ká pè yìí? Nílùú tó náà bá tó níjòyè o. Tó níjòyè o. Tó níjòyè o. Wọ́n nílùú tó lábà tó níjòyè. Tó níjòyè o. Yeye. Tó níjòyè o. Ajá máa wẹ̀ òwò ṣá o.
Fún mi ní key, fún mi ní key mọ́tò mi. Mo ní kó fún mi ní key mọ́tò mi.
Mo guide yín.
Can you imagine? Mo ní fẹ́ lọ wo board. Ó ní pé gbogbo jáde. Tóyìn máa pa ẹ́ o.
Mo ń guide yín.
Tóyìn.
Ṣé kí yẹn wà lọ́wọ́ yẹn?
Fún mi ní key yẹn.
Ó yá.
Ó ní fún mi key yẹn àbí?
Ẹjọ́, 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 ẹjọ́.
Ah, máa ṣe Ẹ ẹ́ wọ́n ju bàtà, kò sí wàhálà.
Ẹ ẹ ẹ
Ẹ jẹ́ kó gbórí ẹ̀ tó bá bí yàrá jẹ̀ dá gbórí ẹ̀ wá.
Ẹ ní sùúrù.
Gbórí ẹ̀ wá. Mo ní kó gbórí ẹ̀ wá bí. Èmi ò lọ ẹni rà bí.
Ọkọ ẹjọ́ ẹjọ́ ọkọ ọkọ mo ń lọ.
Tóyìn máa pa ẹ́ o.
Ọkọ, ẹ ní sùúrù.
Tóyìn.
Ẹjọ́ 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 ẹjọ́.
Súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí.
Mo láwọn ọmọ wọ̀nyí, wọ́n ń dára. Ooo, àwọn ọmọ wọ̀nyí ṣe bẹ́bẹ́. Wọ́n ṣe bẹ́bẹ́. Bẹ́bẹ́ lọ, ó lọ. Bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ ò dúró. Ẹ bẹ́bẹ́ lọ, ó lọ.
Ah, baby.
Kò lé o.
Ẹ̀yin náà káàbọ̀.
Báwo ni?
I'm fine, my love.
Bẹ́ẹ̀ tiẹ̀ lọ sí church pẹ̀lú wa, a fàdúrà ràn yín lọ́wọ́.
Ah, ìyẹn náà nice.
Ah, tó bá mọ a lot tó ṣẹlẹ̀ ní church lẹ́ni, ó kàn tí ń yà mí lẹ́nu ni pé ṣé bí Ọlọ́run ṣe ń ṣe orí ọwọ́ ẹ̀ rí, ṣé bí Ọlọ́run ṣe ń ṣe ìyanu rí. Ọlọ́run rí i pé mo fi gbogbo ọkàn mo fi ń sin òun, ó dẹ̀ mí sí ọkàn àwọn èèyàn nínú church débi tán fi ń ṣe meeting lẹ́yìn mi tẹ́mi fúnra mi mọ̀. Senior pastor ló pè mí, ló bá jẹ́ kí n mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run sọ fún àwọn wípé àwọn fẹ́ ordain mi, mi o, èmi fúnra mi, èmi Ṣọlá o, gẹ́gẹ́ bí assistant pastor.
Eh?
Ordain assistant pastor Ṣọlá. Mo mọ ètò get inú mẹ́tẹ̀ẹ̀ta àti pé wọ́n pè mí pé wọ́n fẹ́ ordain mi as assistant pastor. Inú mi dùn gan-an seriously pé ah, títóbi lọ́lọ́ wá dàbí iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Inú mi dùn gan ni.
Mo gbọ́ nǹkan tó sọ náà, but ó shock mi bákan ni.
Bó ṣe rí lára ẹ̀yẹ ló ṣe rí lára ẹ̀bẹ̀ náà, but kò pẹ́ táwọn èèyàn fi encourage me, We have been expecting this. This is a good news. And I was so happy. Mo ò lè délé láti sọ news yẹn fún ẹ pé náà ó ti dìyàwó pastor mi sí. Wà á lọ máa ra àwọn aṣọ ọkọ wá síta, máa ra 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 àti ìdọ̀tí jẹ́jẹ́ sí ẹ mi ò ní máa wọ̀ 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 as ìyàwó pastor, your position will change. Ibi tó ń jókòó sí position ẹ tó máa ń wà, gbogbo ẹ máa change. Ah, assistant pastor.
Kí ló wá sọ fún wọn? What was your answer to what he told you?
No, nínú gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ náà yẹ kó ti mọ̀ tí mo sọ fún wọn. Mo sọ pé yes náà ni.
Ṣoré lèyí, wàá pe pastor pé you are not doing this one. Ṣoré this one, o ò lè ṣe.
Bísí, are you serious?
Very serious. Eléyìí o ò lè ṣe eléyìí.
Iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run náà ní ká wá ṣe. Àṣẹ máa láàlè ṣe, ṣe máa kọ́ṣẹ́ sọ́lọ́run lọ́rùn ni.
At times you talk and I don't know what to say to you. O ò tí gba assistant pastor, ò ń ṣe díẹ̀díẹ̀ nínú ilé. Tó bá wá jẹ́ assistant pastor, ṣó fẹ́ pa mí nínú ilé yìí ni pẹ̀lú boredom ni? This one o, pé pastor pé o lè ṣe.
Mo ṣe díẹ̀díẹ̀.
Yes.
Kò sí wàhálà. No, ṣé o tó fẹ́ nìyẹn?
That is what I want.
Kò sí problem, má pé senior pastor máa jẹ́ kán mọ̀ wípé mo ìdílé ìyàwó mi sọ wípé mi ò lè ṣe mọ́.
Ah. Ó ṣe máa pe pastor pé ìyàwó mi sọ pé o ò lè ṣe, àbí you would tell him, "Pastor, me, Ṣọlá, I cannot do this thing"?
Ah, mi ò lè parọ́ o, mi ò lè parọ́ o. Bó ṣe rí gangan ni màá sọ fún ẹ. In fact, ibi tá a jókòó sí tá a fi sọ aṣọ tó wọ̀ tó mo wọ̀ mo ìdílé.
Ṣé bọ̀bọ̀ yìí
Mo wà okay now, mo wà okay. Ibi tá a jọ jókòó sí tá a fi jọ sọ, mo yẹ kọ́kọ́ ṣe nígbà tí mo délé, màá sọ everything fún pastor. Èmi ò lè parọ́.
Can you be sharp for heaven's sake? Tí ẹ wake up, like bring out your ginger, bring out kí ló kí èwo ni my wife said.
What else do you want me to do?
Má sọ mí lẹ́nu o.
Ìwọ ló sọ, ó ló kí n má ṣe, ìwọ ló sọ.
Èwo ni nǹkan tí mo fẹ́ ṣe fẹ́ sọ mí lẹ́nu? You want to just give me a bad name. My wife said, my wife said. Tí ẹ wake up, I won't stop. I want you to have that ginger. Tí ẹ máa ṣe bí ọkùnrin kò ní ginger díẹ̀. What is your problem now?
Mi ò ṣe bí ọkùnrin.
You are not acting right because what you're even saying, you're sounding like a child, like a toddler.
Ah, ilé mi ni o, ilé mi ni first o, ilé mi ni o, ilé mi ló ṣe important. O ò fẹ́, o ò fẹ́ ni ẹ̀mí rẹ̀ ní ṣe n fà máa lọ pè wọ́n gan yá mi fóònù.
Má lọ sọ mí lẹ́nu lọ́dọ̀ báyẹn, mi fẹ́ o.
Kí ni kí n
Pé má yẹn pé you yourself, you don't want to be an assistant pastor.
Ṣe la ló ń pọ́n àní láyé sẹ́yìn. Ayé ń burú sí ni ṣe là kó ń dá sí i. Láyé sẹ́yìn ṣe là ń fohùn tí ó tọ́ yan kan láwùjọ. Irú kí ni ká pè yìí? Irú kí ni ká pè yìí? Nílùú tó náà bá tó níjòyè o. Tó níjòyè o. Tó níjòyè o. Wọ́n nílùú tó lábà tó níjòyè. Tó níjòyè o. Yẹ́yẹ́. Tó níjòyè o. Ajá máa wẹ̀ òwúrọ̀ ṣá o. Tó níjòyè o. Tó níjòyè o. Mọ́lájà ń wẹ̀ òwúrọ̀ ṣá. Tó níjòyè o. Tó níjòyè o.
I want you.
Ayé ti dorí kodò.
You want sleep?
No, baby, I want to, please.
Fẹ́ sùn náà.
I understand, but mo need the vibe. Babe, now. Babe, I want you. Ah.
Babe, mo fẹ́ sùn sí ẹ. I'm tired. I'm tired.
Mo. Okay, you know what? I'll try láti understand me. I want you, baby. I want you badly, please.
I know you want me, but I'm tired. I'm tired, please. I'm tired.
Please.
I'm tired.
Kò ní dùn ẹ́ díẹ̀, kò ní dùn ẹ́. Kò ní dùn ẹ́.
Don't you get it? I'm tired now.
Ayé ti dorí kodò. Kí ni pàlàpàlà? Mo ní kí ni pàlàpàlà ìlú àpàlà? Kí ni pàlàpàlà?
Ṣé 2 minutes yẹn fi wá in the mood ni bí fi mí lè fẹ́ sùn.
Tó láyé yìí wá lọ. Ohun tí yóò dá kò dá. Kò mà ló ká méjì tó.
Ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ sáyé dà. Yeah.
So early. Mo lọ ń lọ.
Mo ti ń jáde nìyẹn, mo ń lọ party.
Mo lọ sí party. Breakfast ńkọ́? Báwo ni mo ṣe fẹ́ jẹun?
Mi ò dáná.
I don't know, because mi ò fẹ́ believe ara mi náà nígbà tí mo dé kitchen bẹ́ẹ̀ tí mi ò tiẹ̀ rí traces pé bóyá o tiẹ̀ ń dáná àbò prepare anything fún mi láàárọ̀ yìí. Ó dẹ̀ sọ́ọ̀sì olóhùn lọ sí party jọ. Anyway, ṣé ò ní pẹ́? Ṣé ò ní pẹ́? Torí kò sí nǹkan kan tí mo fẹ́ jẹ, mi lè lọ jẹ wọ́n ta, máa ní láti dúró díẹ̀ náà ni.
Wàá dúró dè mí.
Àbí?
Party tí mò ń lọ, bẹ́ẹ̀ má ti jẹun o, so láti ẹ̀ dúró dè mí o.
Sọ bẹ́ẹ̀ ló ti máa jẹun àárọ̀, ọ̀sán, àtalẹ́, àbí gbà wo ló fẹ́ padà dé?
Ah, ọkọ mi lè sọ o, wọ́n lè má dé time. I don't know me any time, but I can't come back and cook. That's the thing I'm telling you.
Kò sí wàhálà. Máa wo kitchen yẹn, ò bá jẹ gàrí náà mo rí ń bẹ̀, máa jẹun.
Ìyẹn náà better o.
No, powder yẹn ti wà okay.
Ah, thank you.
Ó ti wà okay.
Mo ti ń lọ. So see you, my love. Ṣùgbọ́n see you.
Okay there. Ah, no, jẹ́ kí n tiẹ̀ sìn ẹ́, àbí ṣé bó má ṣáà tiẹ̀ sìn ẹ́ jáde ná.
Lóka méjì tó ń jẹ́. Kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Mo ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Yeah.
Ẹ kúṣẹ́ o.
Daddy, ẹ káàárọ̀.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Mo rí yín ó tọ́jọ́ mẹ́ta díẹ̀ báyà bí.
Mo tíráfù ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
Níbo lẹ wà ń lọ?
Bí yẹn ń pa mí gan, mo fẹ́ sáré ra oúnjẹ lọ́dọ̀ ìyá Kẹ́mi tí wọ́n ló ń tó oúnjẹ ń tà ń bẹ̀. Síbẹ̀ lóúnjẹ wọn máa ń dùn. Mo ti gbọ́ orí oúnjẹ kan tí mo ń páàkì tẹ́ ẹ̀ ń sọ bí oúnjẹ ìyá Kẹ́mi mò ń jẹ o.
Oúnjẹ ìyá Kẹ́mi máa ń dùn tóòtọ́, ṣùgbọ́n kí èsè fún irú yín.
Kí ló dé?
Ẹ̀yin tẹ́ ẹ kàwé. Ẹ wò, èmi gan tí mo jẹ́ púrúǹtù tí ń kàwé, yìnyín lè lọ jẹun lọ́dọ̀ ìyá Kẹ́mi, ayé mọ̀ lè. Irú yín lé àárẹ̀ mọ̀ jẹun bẹ́ẹ̀ irọ́ o. Ẹ̀yin tó bá yẹ pé mọ́mí ò lè dáná fún yín, torí mo rí wọn nígbà tí ń jáde wọ́n múra patí, ẹ̀ ń sọ ẹ jẹ́ n rè dáná fún yín.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan.
Èrò àníkẹ́ lọ dáná oúnjẹ fún mi.
Irọ́ o.
Àmọ́ sọ èyí fúnra ara yín, mo ti gbọ́ lẹ́nu yín rí tẹ́ lóúnjẹ ìyá Kẹ́mi dùn. So ẹ jẹ́ kí n ẹ má rí ẹ jẹ́ n lọ.
Ẹ wò ó daddy, ṣé kí n lọ sínú ilé wa kí n gbé wá sọ́dọ̀ yín?
Ah ah, you are going too far. Ohun tí mo yìí ń sọ náà nìyẹn pé kò mean kò sí nǹkan kan. Gbogbo nǹkan tán lè fi sí oúnjẹ pátápátá ó wà nínú ilé ọ̀dọ̀ mi bí. Kò kàn wọ́n mi ní.
Kì í sì ṣe pé ẹ̀ ló ń jẹ ń lé sá.
Ẹ rí dínkù mi.
Ẹ̀yin gan lẹ wá rí dínkù tèmi. Ẹ̀ ń wò mí bíi pé ìjàmọ́ nǹkan kan ìlé sẹ́ńjẹ fún yín. Abẹ́ ń rèrò kerò pé bọ́yé mi àti yín.
No, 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 ẹ ti ń sọ nǹkan mi, ìyẹn kọ́ ni issue.
Ẹ̀ ń sọnù lẹ́jẹ̀ ń dáná fún yín. Kò sóúnjẹ tí mọ̀ ṣe.
No, no, ẹ jẹ́ kí n lọ rà ń ta, ẹ jẹ́ kí n rà ń ta.
Kẹ́ ẹ lọ rà ń ta.
Ẹ jẹ́ n rà, ẹ jẹ́ n rà lọ́dọ̀ woman ẹ ló máa
Èmi wò pé ò bójúmu ní sá.
Ẹ ṣe, mo tiẹ̀ kọ́kọ́ appreciate yín pé ẹ tiẹ̀ sọ orú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, but ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ kí n.
Daddy.
Ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ n rà.
Tó ń jẹ́ kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Mo ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà?
Ṣé bóun ló ti rí yìí?
Ohun tí ó kọjú sẹ́ni.
Oh, babe.
My love.
Báwo ni out here?
It was good. Ah, honey, jẹ́ lọ get nǹkan fún ẹ. I need to make sure you eat something. I know you're hungry.
Ohun tó tiẹ̀ ṣẹlẹ̀ nílé kò sí.
Má worry, jẹ́ lọ get oúnjẹ fún ẹ jàre.
O understand nǹkan tí mo sọ.
Má mo ń bọ̀.
Màá ló ká méjì tó ń jẹ́. Kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Mo ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà?
Ẹ̀ tí ẹ̀ test nǹkan tó sí. Kò mọ̀ pé kò mọ́ná dá tẹ́lẹ̀.
Ohun tí ó kọjú sẹ́nìkan. Ohun tí ẹ̀yìn ló kọ́ sáwọn
Kí ni ìdùn? Mo lè ọ̀pọ̀ ọkọ mi.
Ohun tí ó kọjú sẹ́nìkan. Kọjú sẹ́nìkan.
Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yìn ẹ̀ ló kọ́ sáwọn ẹlòmíràn. Yeah, yeah, yeah.
Baby. Ah, mo wọnú kitchen nsìn, mo rí pé o dáná, and the last time I checked, you don't know how to cook anything. Ta ló dáná nu kitchen mi? To my greatest surprise gan, mo jẹ, ó dẹ̀ dùn. Who did it for you?
Okay, one by one, jẹ́ kí n answer questions ẹ.
Mo ń gbọ́.
Ó jẹ́, ó dẹ̀ dùn.
Ó dùn.
So ṣó lọ mi ni torí mi ò rí kí anything stay mi ni. Èmi kọ́ ni mo ṣe, baby, wọ́n bá mi ṣe ni.
Wọ́n bá ẹ sè?
Yes.
Ta ló wá bá ẹ sè?
Ṣorí láàárọ̀ yẹn, ebi yẹn pa mí gan. Mo rò pé màá lè dúró kókó fi dé. Mo wá gbé abọ́ náà. Èmi náà kàn tiẹ̀ ní kí n try. Woman tó wà lọ́kọ̀ tó ń dáná oúnjẹ yẹn wẹ́, mo kàn gbé kí n try kí n ra oúnjẹ lọ́wọ́ ẹ̀. So mo yẹ rí àmọ̀ pé nìyẹn. Àmọ̀ pé bá gba abọ́ lọ́wọ́ mi, ó ní no, òun ò ní jẹ́ kí n lọ ra oúnjẹ. Ebi ń pa ẹ̀mí, ó ní no, òun ò ní jẹ́ kí n lọ rà. Ó dà bó ṣe tẹ̀lé mi wá sínú ilé nìyẹn. Àmọ̀ pé mo dẹ̀ wò pé, ah, kí ló ń ṣe lady? Bó ṣe wọnú kitchen yẹn, olúwa ṣe oúnjẹ yẹn fún mi tí mo dẹ̀ try láti kàn fi sẹ́nu. Èyí tó kù ló wà bẹ́ẹ̀ pé tí wọn náà bá dé wà lè jẹ́ bẹ́ẹ̀.
If I heard you right, àmọ̀ pé wọnú kitchen mi.
Ó wọ kitchen, ó lọ dáná. Èmi ò mọ̀ kó lè sóúnjẹ tó dùn bẹ́ẹ̀ náà, but ó kàn bẹ̀rẹ̀ sí ní bèbè, Kúnlé, jẹ́ kí n ṣe, jẹ́ kí.
So normal. Àmọ̀ pé wọnú kitchen mi lọ dáná fún ẹ, and you are telling me to my face pé àmọ̀ a stranger came into my house and cooked for you.
Stranger ni àmọ̀ pé common, àmọ̀ pé house help wa tó máa ń clean ní compound ilé. Ọmọ oúnjẹ nìyẹn ń tà náà. Ó ní mo fi ní kí n try ẹ̀ pé bí ó máa lè dáná dáadáa. Ó dẹ̀ cook well.
Are you okay? Oh, normal o. Because if you can listen to yourself talk, you will know what you're saying is senseless. Tó bá lọ fògùn sínú oúnjẹ fún ẹ ńkọ́?
No, kò lè ṣiṣẹ́.
Is this guy normal at all? Ṣé o ṣe mọ̀ kó tó ń sọ ṣá?
Okay, I am sorry, baby, I am sorry. Èèyàn lè wrong kó má mọ̀ kó wrong. Ìwọ ló lọ sí party, ó dẹ̀ ti fi ọ̀rọ̀ lẹ̀ fún mi kó tó di kó lọ. Ó ní tó bá padà dé, ò lè sí anything. Kó máa ti rẹ̀, ó ti máa rẹ̀.
Tí bá fi lè rí àmọ̀ pé, tí bá fi lè rí àmọ̀ pé, ah, nǹkan tí màá ṣe nínú ilé yìí ò ní like mi.
Bísí.
Your own matter, mò ń bọ̀ fún ẹ. Mò ń bọ̀. Rubbish tó sè sínú kitchen, mo fẹ́ lọ dànù. Your matter, I dey come for you.
No, owó náà la
Má ṣe bá mi sọ anything, just hold on, I'm coming for you.
Bísí, Bísí, I'm sorry.
Bísí kì í.
Bísí.
Àwọn ọmọ wọ̀nyí sẹ́, wọ́n ṣe bẹ́bẹ́. Mo láwọn ọmọ wọ̀nyí, wọ́n ń dára. Ooo, àwọn ọmọ wọ̀nyí ṣe bẹ́bẹ́. Wọ́n ṣe bẹ́bẹ́. Bẹ́bẹ́ lọ, ó lọ. Bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ ò dúró. Ẹ bẹ́bẹ́ lọ, ó lọ. Bẹ́bẹ́ lọ o, bẹ́bẹ́ ò dúró. Irú kí ni ká pè yí? Àwọn ọmọ wọ̀nyí fẹ́ báyé jẹ́. Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà bàjẹ́. Bí wọ́n bá hùwà bàjẹ́, a ò sì gbà fún wọn ni. Wọ́n fọwọ́ síbi táwa ń gbé. Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀. Àní wọ́n fọwọ́ síbi táwa ń gbé nígbà yẹn.
Fóònù kọ́ lórí yẹn.
Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀.
Ọ̀gbẹ́ni, dìde, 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 sórí, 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 sórí pé lórí burúkú ni.
Olórí burúkú ni wọn náà, olórí burúkú ni aláyé bàjẹ́, olóṣì, oníṣìnà, oníṣekúṣe, ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ti ta pa òbí kúkúrú ló fọ ìmọ̀ táwọn wèrè tó ń tẹ̀lé mi mọ́ tó ń rí láì.
Jọ, kí ló ń wá nínú fóònù mi? Òun fi mú fílẹ̀ kiri, wà padà fi mú kó pàǹtí ni.
Yàrá jẹ́ mi.
Imú wà padà fi kó pàǹtí ni. Sórí pé òun lọ́pọlọ. Àwọn obìnrin ẹgbẹ́ tọ́ba jí láàárọ̀, wọn máa ṣe nǹkan gidi ni, wọ́n máa ṣe dáadáa kiri. Ìgbà tó yẹ pé ò níṣẹ́ gidi lọ́wọ́, ò mọ̀jú kó jí kó máa ṣe rárá rárá kiri. Kí ló ń wá nínú fóònù mi? Kí ló ń wá? Olójú kòkòrò.
Òṣì orí burúkú tó ń ṣe kiri, òṣì tó máa ba ayé ẹ̀ jẹ́, tó máa yọ ẹ́ lẹ́sẹ̀ lẹ̀.
Mánéjà ló ń pè mí. Mánéjà, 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 mánéjà.
Kò ní jẹ́ mánéjà.
Kò ní yẹ, kò ní yẹ àwọn ará ilé ẹ, kò ní yẹ àwọn, kò ní yẹ bàbá ẹ, kò ní yẹ ìyá ẹ. Olóṣì ọmọ, ọmọ rádaràda, ọmọ òfò. Ẹ yẹ yẹ tó máa bí ẹ dá, jẹ́ kí n má rí contract gbà. Ẹ ẹ ẹ ẹ mi tẹ mi sórí ìwọ sórí inú ẹ sọ pé nǹkan tó ra wọlé, nǹkan tó ra wọlé, nǹkan tó ra wọlé, tẹ́mi ẹ ò bá bọ́ sí díẹ̀ ló máa.
Ẹ̀mí ìjà ẹ̀ máa bọ́ sí, ẹ̀mí ìjà alájà ẹ̀ máa bọ́ sí. Wo o má ṣe wẹ́rẹ́ pẹ̀lú mi o, má ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ pẹ̀lú mi láàárọ̀ yìí o.
Gbogbo òṣìrànù tó ń ṣe kiri, gbogbo ẹ̀ ni mo ti rí. Ayé ẹ̀ ti bàjẹ́, olórí burúkú, aláyé bàjẹ́, onírìnkùnrin, oníṣekúṣe.
Ìgbà tá a gbé ẹ nínú gọ́tà, àmọ́ kó máa padà di báyìí ni a pọ̀ ẹnu tá a sọ ẹ dodindi, wá bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa kiri. Ìgbà tí mo rí ẹ, ọsàn kọ́ nìyẹn ẹ ń tà kiri ni. Àbí kọ́ ni mo ràn bàbá ẹ lọ́wọ́, bàbá ẹ tó ń ṣòṣì kiri àdúgbò, tó ń fagbó, tó ń mọtí kiri, tó ń ṣubú kiri gọ́tà. Ìgbà tá a wá ṣe yẹn tán, ó wá fìpò lè lajú lèmi lára, àbí?
Olórí burúkú ẹ, o sì máa lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ Hamzat. Olófò onítọ̀fò, olórí burúkú.
Kí ló ṣe? O jẹ́ farabalẹ̀, wà á ní hypertension.
Wà á yá ẹ̀ máa hypertension. Wọ́n ló máa hypertension.
Bèlú bèlú ló fi ṣeré.
Olòṣì gbẹ́nu sọ̀hún.
Bèlú bèlú ló fi ṣeré.
Olòṣì oníṣekúṣe, àṣírí ẹ̀ ti Àṣírí ẹ̀ ti tú.
Ọ̀la aṣẹ́wó ni ẹ́. Mi mọ bí tí mo ti rí wèrè. Ará àdúgbò ẹ̀gbọ́n fèrè mo fẹ́ sílẹ̀ o.
Kí ni
Wèrè ni mo fẹ́ sílẹ̀.
Àwọn ọmọ wọ̀nyí fẹ́ báyé jẹ́. Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà bàjẹ́. Bí wọ́n bá hùwà bàjẹ́, a ò sì gbà fún wọn ni. Wọ́n fọwọ́ sí.
Ah, ariwo tí mo gbọ́ yẹn ti pọ̀ jù o. Ó kù díẹ̀ kí n tiẹ̀ sá wọnú lé kí n wá béèrè pé kí ló ṣẹlẹ̀.
Ariwo mélòó lẹ wá gbọ́? Àwọn máa ń pariwo ṣeré nínú ilé wa ni. Ìyẹn ò jẹ́ nǹkan kan, kò tiẹ̀ kò jọ wá lójú. Ó ti di normal thing fáwa nínú ilé. Bá ṣe máa ń pariwo tá a máa ń gbóléra lórí lójoojúmọ́ nìyẹn. Ṣé rọ́kọ mi bó ṣe wà yẹn, ó ya wèrè gan-an. Ẹ kàn máa rí tó máa ń lọ, tó máa ń bọ̀, tó máa máa bóyín sí yín, tó máa máa ṣe bí èèyàn gidi. Ẹranko ni, ó ya wèrè lọ́kùnrin gidi gan. Èmi fúnra mi gan ò dẹ̀ gbádùn. Mi ò gbádùn lẹ́dà. Èmi náà ò lálàáfíà, mi ò wá òkè. Ọkùnrin tó bá ṣe wèrè pẹ̀lú mi, màá síwí pẹ̀lú ẹ̀. Tó bá gbé wá ní gbàsí, máa dá padà fún ní gbòs.
That's one gangan ni mo like o. Mo like ẹ̀ because kò ní sí dulling moment o. Sórí ọkọ tí mo nílé. Àfi bí ọ̀dẹ̀. Ah, mo like ìyẹn o.
Àǹtí, ẹ máa dúpẹ́ tí ẹ ń pọkọ yín lọ́dẹ̀. Uncle Ṣọlá tí mo máa ń rí yẹn.
Àwọn ọ̀dẹ̀ ni.
Àwọn kì í ṣọ̀dẹ̀, ọkùnrin gidi ni wọ́n. Wo ẹ mọ oore tí Ọlọ́run ṣe fún yín. Ọlọ́run fún yín lọ́kùnrin gidi, ọkọ gidi, ọkọ alálùbáríkà, ọkọ téèyàn fi ń tọrọ ọkọ. Ṣé wèrè asínwìn tèmi yẹn lẹ wá gbàdúrà kẹfẹ́ lọ́kọ ni? Ah, ẹ wo, èmi like ọkọ tí yín o. Ah, mo like bó ṣe calm, tó gentle. Ẹ wo, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ríru tèmi o, àǹtí.
Wèrè gan. Ah, èmi gan ní ìdí ẹ̀. Sórí wèrè yẹn gangan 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 ni mo like. Mo like wèrè. Ká tiẹ̀ máa búra wa, ká máa ṣeré, ká máa fò kiri, ká máa ṣe everything. Ṣé mo pé last last ó máa end sórí bed now? You know what I mean? Ah, èmi ò mind o. In fact, ká ṣe ká swap.
Ah, ká swap ọkọ? Ṣó le tó yẹn ni?
Ó le o.
Ẹjọ, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe like ọkọ mi ni?
Ah, mo like ẹ gangan.
Ẹ máa like ọkùnrin kó ní craze lórí àbí kó ya wèrè?
Tiẹ̀ ní Chinchin chinchin yẹn mo like ẹ.
Ah, ẹ wò ó, ṣé wọ́n fi ìpè irú nǹkan báyẹn possible ni? Ká swap ọkọ, kẹ́yìn máa fọkọ tèmi, kẹ́mi máa fọkọ tí. Báwo la ṣe fẹ́ rí yẹn ṣe? Ìyẹn ò possible náà.
Ọ̀dọ̀ tèmi kò ní sí problem because ọkọ mi, anything tí bá sọ fún gan ló máa ṣe. But èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún ọkọ yín o.
Ara nǹkan tá à ń sọ ni, ọkọ tèmi ti forí gbálẹ̀ kékeré. Wọ́n ti gé létí lọ, ó ya wèrè gan, ẹ̀gbọ́n Àṣàkẹ́ ni. Ó sínwín gidi gan ni. Kò gbọ́ wá ń pa, kò fẹ́ gbẹ́rì tì. Ẹ bá ba sọ̀rọ̀ báyìí, ó máa máa gbó bí ajá ni. Kò kí ń gbọ́rọ̀, kò létí téèyàn fi ń gbọ́rọ̀. Kò lè gbọ́, kò lè gbà. Bí tiẹ̀ mọ́ mo yẹ fẹ́ bá a sọ. Ó lè
But ah, as a woman, I need scope now. You, àwọn ways wà tẹ́lẹ̀ lò fún you would accept. Ká swap o.
Ká swap.
Mo like ọkọ tìyín, I love him.
Ṣe rí ẹ ò dàpọ̀ tí ẹ fẹ́ gbà yẹn?
Yes.
Ó dà kó ti gba abẹ́rẹ́ wèrè nígbà kan rí o.
Mo like wèrè.
Ah, ó máa fi yín lákàlàkà.
Ah God, nǹkan tí mo like gangan lẹ sọ pé ẹ like. Swap yẹn ló máa pay wa o.
Níbo láyé yìí wá lọ?
So, màá lọ mọ way tí màá fi sọ fọ́kọ mi lálẹ́ yìí.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n o. Ilé ayé ń burú sí, àló ń dá sí ni o. Bíyà ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké yóò sì mọ gorí ẹni. Irú kí lèyí?
Bísí.
Àbàṣà ló jẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Mo dining room sin, kò sóúnjẹ lórí table, kí ló ń ṣẹlẹ̀?
Oúnjẹ. Ṣé o rántí favourite program tí mo sọ fún ẹ pé mo miss lánàá? They are showing it right away. So, and as I am like this, mo ti wà glued to this TV. The one they will show now and the one they will show later, I'm watching it now. Oga, please, please.
Ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu àbí òun ṣe èrè?
Shift sẹ́.
Bísí, lọ kitchen yẹn kó lọ dáná fún mi, ebi ń pa mí.
So program yìí ló fẹ́ máa wà bí?
Ọ̀gbẹ́ni shit. Ah ah. Kí ló tó yọ wáyà yẹn sìn? Kí ló tó yọ wáyà yẹn? If you want to talk to me, you say with your mouth. Kí ló tó yọ wáyà náà?
Hùwà bí àwọn obìnrin tí wọ́n lálùbáríkà tí wọ́n ti lè rẹ̀ jáde bó ṣe ń hùwà. Wọ kitchen kó dáná fọkọ ẹ̀.
Tí bá sọ pé mi lè wọ kitchen nǹkan, kí ló fẹ́ ṣe? Ó jẹ́ ṣé wá ká ẹ lára báyìí náà? What is it? Ah. Lè pa TV.
Bísí, wàhálà tó ra wọlé láàárọ̀ yìí, ṣẹ́mi ẹlẹ́ lè gbé ṣá?
Ẹ máa wo wàhálà. If you give me wàhálà, máa fún ẹ double wàhálà. Wàhálà gan ni máa fún ẹ. Wàhálà.
Really?
Wàhálà, yeah.
Ìwà fún mi wàhálà?
Yes o.
Wàá fún mi wàhálà?
Yeah.
You ready?
A ní mi ìdáná gbogbo English.
Dìde, dìde fún mi jọ.
Kí ni?
Dìde, dìde fún mi jọ. Kọjú síbẹ̀, kọjú.
Tí bá sọ pé mi ìdáná kọ́, kí Tí bá sọ pé mi.
Kọjú síbẹ̀. Máa fọ́ ọmọ ẹ lórí. Máa fọ́ kí ni mẹ lórí.
Ìdáná mi, ìdáná mi, ìdáná
mi. Lọ wọ́n kí ni fún mi, wọ́n kí ni fún mi jọ. Abẹ́lẹ̀ ìjà wèrè ni. Báwo gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n wá dùn pẹ̀lú mi. Kò ní dáa fún ẹ. Náà òkè ló yà sọ nǹkan tó fẹ́ sọ.
Torí pé o tì mí wá ní kitchen sí o pé màá dáná àbí?
Ẹ̀ẹ́n, ó dáná.
Yes.
No problem.
Kí ni?
Tó bá bí ẹ dá, ìwọ máa dáná.
I cook nothing.
Sórí ibi tó wà yìí, ẹ̀wọ̀n náà ń pè é, prison, ó dẹ̀ máa kú síbẹ̀ ni. Ìwọ tó bá bí ẹ dá, tó bá tún sóúnjẹ gan tí ò tún dùn, tí ò tẹ́ mi lọ́rùn, ibi ló máa kú sí.
Oh. Kí ló ń ṣe? Ah. What are you doing? Ṣé o ti mi? Did you lock this kitchen ni?
Kí ni mo sọ fún ẹ? If not, ẹ̀wọ̀n ló máa ń di ọ̀bọ, ibẹ̀ ló máa kú sí.
Ah, wọlé mo ti wọ̀ bá ìwèrè lélẹ́ ìṣe. Ọmọ ṣílẹ̀kùn fún mi jáde.
Tó bá bí ẹ dá, ìwọ má dáná yẹn.
Kò dùn ún pa létí, kò ṣe é rí fojú. Ẹ̀yẹ́ mọ́ wọ̀nyí, ẹ mọ́ bàyé jẹ́, ẹ̀yin ọmọ wọ̀nyí.
Ọ̀rọ̀ kan ni mo wá fi tó yín létí. Ọ̀rọ̀ ń sì ní yóò jọ ṣàǹfààní fẹ́mi àti yín ni. Ẹ wò, ṣé ẹ rí Uncle Sọlá, Uncle Sọlá yín? Ha! Mo mọ̀ nífẹ̀ẹ́ wọn pọ̀ o. Tí wọ́n bá léèyàn nífẹ̀ẹ́ ọkàn inú ayé, mo mọ̀ nífẹ̀ẹ́ bọ̀dá wọn. Kódà ṣe fẹ́ gbọ́, torí tí wọn mo fi wá ṣe cleaner bí.
O nífẹ̀ẹ́ ọkọ tèmi.
Kí ni? Ṣé ẹ rí ìwé ẹ̀rí tí mo ní lọ́wọ́? Ó ṣiṣẹ́ ń báǹkì, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ìpọ̀. Jẹ́ ń wo ibi tí mo lè gbà wọlé, mo wá ní kí n wá fi ṣe cleaner bí. Mo fẹ́ kèmi àti yín ó ṣe pàṣípààrọ̀ bẹ́yìn àti mọ́mí fúláàtì kejì ṣe sọ ṣe jọ ṣe pàṣípààrọ̀.
Pàṣípààrọ̀ kìnnì?
Kẹ́yìn ọmọ ọlọ́ọ̀dọ̀ bàbá Kùdùsì ọkọ mi nílé, kémi wá dúró ti bọ̀dá Sọlá.
Kẹ́mi máa lọ́dọ̀ bàbá Kùdùsì ọkọ ẹ̀? Ìwọ máa bọ̀ lọ́dọ̀ ọkọ tèmi. Jọ, kí ni wọ́ọ̀tì bàbá Kùdùsì?
Ah.
Ló wọ́ọ̀tì?
Bàbá Kùdùsì.
Téèyàn bá gbé bàbá Kùdùsì orí òṣùwọ̀n, kí ni nǹkan tó wọ̀n?
Ẹ mọ gbọ́ mọ́ mi, ṣé ẹ rí ọkọ mi tẹ̀ ń wò? Tẹ́ ẹ bá ní kó la ọwọ́ báyìí pé ẹ fẹ́ ṣègbọ̀nsẹ̀ sí, bí ó ti là ní. Tẹ́ ẹ bá kówó fún báyìí pé kó lọ jà kórè ra nǹkan ọbẹ̀, yóò lọ rà wá, yóò tún sè. Bẹ́ẹ̀ bá ní ó jókòó bẹ́ẹ̀, yóò jókòó bẹ́ẹ̀ ni. Kéé ní obìnrin là ìyún nìkan tó wá kọ́ o. Ṣé ẹ rí tó bá gba yín mú báyìí, bàbá Kùdùsì àmọ́ ọ̀sẹ̀ mẹ́jọ ẹyọ kan rẹ̀ fọ̀pá sọ mọ́ ń rekete bó mọ́ ń sá fún un ilé ni.
Ìyẹn bàbá Kùdùsì náà?
Wàláì.
So ìyẹn lèmi fẹ́ jókòó tí àbí ṣé ìyẹn jẹ́ nǹkan tó fi ń gbowó CBN?
Owó
Irọ́, ṣàlàyé fún mi.
Owó kí gbogbo nǹkan mọ́ mi.
Kí wàá gbogbo nǹkan?
Ìfẹ́ lọ́mọ.
Bẹ́ẹ̀ni, dákẹ́jáde. Olùkórí ẹ̀ dàrú ṣá. Jọ, ìgbà wo ní gbogbo rádaràda ìbẹ̀rẹ̀ láàrin mi àti ẹ? Ìgbà wo láàrin fí ìbẹ̀rẹ̀ láàrin mi àti ẹ? Ṣé torí pé mo ti máa ń fojúlẹ̀ fún ẹ? Torí tó bá ti ń kí mi, mo máa ń rẹ́rìn sí ẹ. Àtẹnilọ́ mo máa lejú mọ́ ẹ. Ṣé àtijọ́ ṣeré gan àbí? Àti rìn jìnnà gan? Àtijọ́ lọ fà gan àbí? Torí ẹ̀ ló ṣe ráyè láti máa wá sọ játìjàti ọ̀rọ̀ sí mi bíbà. Kémi lọ fẹ́ bàbá Kùdùs, mo rò pé orí ìwà àti bàbá Kùdùs, mo rò pé orí yín ti yọ burú papọ̀. Ìfọkúfọ̀ òṣì náà tó fọ́ ẹ̀ náà ló ṣe rí rádaràda tó dàbí aṣọ inú ilẹ̀ yìí. Tọkùnrin bá ti ń gbobìnrin nígbòkúgbò, ṣe ló máa rí rádaràda náà. Ó gbó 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 nílé ayé ẹ̀ sórí, má jẹ́ kí n rí ẹ ní gbèrègbè ọkọ mi o. Tọkọ mi bá ń kọjá lọ báyìí, kí wọ́n wọ gbó lọ. Tó bá ń kọjá lọ, ò gbọ́dọ̀ kí. Tó bá kí ẹ, ò gbọ́dọ̀ dáhùn.
Mo ti gbọ́ mọ̀.
Ìwọ torí ọkọ ọlọ́kọ wá ṣiṣẹ́ ní bíbá ẹ̀.
Kò dùn ún pa létí.
Ojú mi ó ti wà.
Kò ṣe é rí fojú. Ẹ̀yẹ́ mọ́ wọ̀nyí, ẹ mọ́ bàyé jẹ́, ẹ̀yin ọmọ wọ̀nyí.
I'm good.
Báwo ni díẹ̀? How are you, darling?
All right. Yeah.
Ṣé kò sí?
I am not happy at all.
Ah, kí ló ṣẹlẹ̀? What happened?
Normal thing tó máa ń ṣẹlẹ̀ ni. And I don't know when we are going to stop this in this country. Wọ́n máa pariwo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n corrupt, wọ́n corrupt, wọ́n corrupt. Corruption tó wà ní gbogbo àwọn ọ́fíìsì tá ń lọ káàkiri ó ju ti tó wà lórílẹ̀‐èdè jọ. Tó o bá lẹ́nu, tó o bá lẹ́sẹ̀, tó o bá mọ̀yàn, ó lè gbà kankan láwọn ọ́fíìsì yìí. Kí ló dé?
Baby, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Talk to me, kí ló ṣẹlẹ̀ gangan bí tó ti ń bọ̀?
Qualification mi wọ́n ló dáa, experience mi wọ́n ló make sense, ohun tí mo gbé síwájú wọn ló wà okay. Wọ́n dẹ̀ lébi ni wọ́n fẹ́ fún ní contract yẹn. Mo ní yes, èmi fúnra mi mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí ẹ̀ náà ni mo ṣe wá síbẹ̀. Mo débẹ̀ náà jẹ́ kí n mọ̀ wípé táwọn bá máa fún mi ní contract yẹn o, àwọn máa mobilize mi lémi o láti fún mi lówó o, wípé àwọn máa kọ́kọ́ yọ 10% kúrò nínú owó yẹn náà. Tó o bá gbà, wọ́n á kówó fún ẹ. Tó o bá gbà, wọn ò ní kówó fún ẹ, o ò dẹ̀ ní gba contract. Mo ní what? Ètò bí mi nínú jù nìyẹn. Tí n bá gbà, wọ́n á kówó fún mi. Tí n bá gbà, wọ́n á kówó fún mi lórí nǹkan tí mo mọ̀. Wọ́n dẹ̀ threaten mi. Ah!
So kí wàá ní response ẹ? Kí ni nǹkan tó sọ fún wọn? Because
Kí ni expect kí n sọ fún ọ pẹ̀lú church mind mi? Kí ni mo fẹ́ sọ fún ọ pẹ̀lú church mind mi tí màá máa gbárù nǹkan bẹ́ẹ̀ náà ni wọ́n tí wọ́n mọ̀ ń pa ẹ̀, kí n fún wọn ní 10%? No, I can't do that.
Kí ni nǹkan tó wá sọ? Ṣé o wá sọ wípé ó gbà ní?
I said no. I said no. Ọlọ́run tó wà lókè kò tí kúrò lórí ìtẹ́, ó máa ṣe mí fún mi now. Then dí ò jẹ́ kó bọ́ sí torí ó dìídì sọ wípé òun máa gba 10% yẹn nínú owó yẹn. Ó dẹ̀ insist, ó dẹ̀ jókòó lé. Church mind mi ò lè gbòṣì, kò lè gbára nù, mi ò gbà á.
Church mind.
Church mind mi ò gbà á.
Kò lè jẹ́ kó o gbà odidi contract tó kàn fẹ́ yọ ṣíkíní money nínú ẹ̀. Ṣíkíní ní 10% náà, èló ní 10% nínú owó tó fẹ́ yọ?
I will never bribe anybody to get anything in this life. Mi ò lè bribe èèyàn, and that is it.
Alágídí tálíkà, fara burúkú balẹ̀. Sórí wàá padà lọ sí ọ́fíìsì ẹ̀, wàá lọ bẹ̀ wọ́n ipe gbogbo òṣì, gbogbo kàtìkàtì tó kọ́kọ́ bá wọn sọ yẹn o, ipe òṣì sọ ni o, ipe o ready láti fún wọn ní 10% yẹn, ó lè máa gba contract yẹn. Ó lè máa gba contract yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, inú ilé yìí ó jọ máa gbóná mọ́ àmì.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Oníkókò nọ́mbà 42, ibẹ̀ ní ọ́fíìsì yẹn wà. Ṣó ti yẹn sìn? This is the bag. Go there, lọ bá wọn sọ.
Ìwọ ló máa lọ.
Ajá máa wẹ̀ òwúrọ̀ ṣá o. Mọ́lájà ń wẹ̀ òwúrọ̀ ṣá. Ayé ti dorí kodò. Ayé ti dorí kodò. Kí ni pàlàpàlà? Mo ní kí ni pàlàpàlà ìlú àpàlà?
Gbé kíní kọjá náà, Ṣé máa rìn bí ọ̀dẹ̀?
Kí ni pàlàpàlà? Ooo. Ìbò láyé yìí wá ń lọ. Ohun tí yóò dá kò dá. Kò mà ló ká méjì tó ń jẹ́. Kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Mo ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Yeah.
Ah, Dàpọ̀. Ṣé mo rí pé mo ṣe mop ibi ń sìn? Why would you dirty this thing? Like, kí ló tó spill drink now?
Ìgbà tó ṣe mop ẹ̀ ńkọ́? Tó bá dọ̀tí, wàá dẹ̀ tún clean ẹ̀ again.
Ha!
Ẹ̀yìn kí ló há ẹ lẹ́nu? Kí ló há ẹ lágbárí? O mop nǹkan, ó dẹ̀ dọ̀tí, ọtí yẹn ó kàn mistakenly ló dà lẹ̀, so wàá dẹ̀ nù. Tí bá dẹ̀ mọ̀ dà lẹ̀ gan, ó tún máa nù náà ni.
This thing, I'm not going to clean it o.
Mi ò gbóyìnbó.
Mo sọ pé mi nínú kíní yìí sẹ́, I'm tired. At the same time, mi ò kí ń ṣe slave ẹ̀. Látàárọ̀ mo ti nu kíní yìí. Ah, Dàpọ̀, sórí kíní yìí, èmi ò ní nù o. You will have to go to the kitchen, get a mop and come and mop this thing. I'm tired.
Ah, ọmọ mi gbóyìnbó.
I'm tired.
Ó ní bó ṣe ń játọ́ lẹ́nu bí olórí burúkú.
Tàtàtàtà bó ṣe ń sọ̀rọ̀ gan, mo ti wẹ̀, mo ti yó pẹ̀lú itọ́. Rí pé lórí burúkú ni ìyá tó bí ẹ. O rò pé bí ìyá ẹ ṣe ń control bàbá ẹ níwọ náà fẹ́ máa control èmi. Akọni wa ń lè tiwa, ògìdán tiwa ló ń control obìnrin tiẹ̀. So tí ìyá tiẹ̀ bá ń control bàbá ẹ tó ponú, èmi ò ponú o. Ọkùnrin ilé tiwa ò kì í ponú. You will go to that kitchen, take the mop and clean the shit. Ṣó ti gbọ́? Tábà wá bí ẹ dáa tó fúnjú pọ̀ àbùfàjúrò tó lónìí nù kínní. Sọ pé yá tí ń lórí àti bí pé for like 2 days now mo ti nẹ̀ rárá. Ó dẹ̀ para ẹ ti balẹ̀ gbọ́, àwọn apá yẹn ti clean lára ẹ̀. Ìyá yẹn wà wá jẹ́ wà yó. Ṣó ti gbọ́? Wà yó gidi, màmí sọ pé mo feed ẹ pẹ̀lú ìgbájú tó make sense. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So wọ bẹ̀yẹn sì kò mọ̀ kó wà nínú kínní.
Mo ti gbọ́ máa wà nù. Ó ti sú mi, ó ti sú mi, mo lọ́wọ́ ti sú mi.
Gbogbo nǹkan tó sọ ni mò ń gbọ́ o. Gbogbo voice over ni mò ń gbọ́. Bóyá sọ pé lórí burúkú ọkọ ló fẹ́ àbí kò ní dáa fún ẹ fún nǹkan tó rò lọ́kàn yẹn. Kò ní dáa fún wa àtàwọn ará ilé yín. Ẹ máa ṣí èrè pọ̀ ní gbogbo èrò ọkọ ẹ síbi orí bàbá ẹ ló ti máa ṣẹ. Ìwọ ọmọ burúkú, ọmọ ọ̀rọ̀ kíran ẹ. Ẹrú.
Irú kí ni ká pè yìí? Irú kí ni ká pè yìí? Nílùú tó nábà tó níjòyè o. Tó níjòyè o. Tó níjòyè o. Wọ́n nílùú tó lábà tó níjòyè. Tó níjòyè o. Iyeye. Tó níjòyè o. Ajá máa wẹ̀ òwúrọ̀ ṣá o.
Ọ̀gbẹ́ni sí.
Tó níjòyè o.
Ṣé o fẹ́ rape mi ni?
Tó bá rí bí rape.
Mọ́lájà ń wẹ̀ òwúrọ̀ ṣá.
Tó bá mi ra mo lè gbà, mo lè gbà ojú ẹ̀.
You stupid.
Ayé ti dorí kodò. Ayé ti dorí kodò. Kí ni pàlàpàlà? Mo ní kí ni pàlàpàlà ìlú àpàlà? Kí ni pàlàpàlà? Ooo. Tó láyé yìí wá lọ. Ohun tí.
Kí ni tó mọ gbogbo eléyìí? Kí ló tó ọmọbìnrin yìí ṣe báyìí náà? Ṣé mo mọ̀ ṣe léyìí ni? Àbí báwo lè? Kí ni eléyìí?
Ayé ti dorí kodò. Kí ni
Lágbára olóbìnrin láì sọmọ kékeré, ó lè dá gbogbo nǹkan lẹ̀ báyìí.
Mo ní kí ni pàlàpàlà ìlú àpàlà? Kí ni pàlàpàlà? Ooo. Kò láyé yìí wá lọ. Ohun tí yóò dá kò dá. Kò mà ló ká méjì tó ń jẹ́. Kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Mo ní kí làwọn ọmọ wọ̀nyí fẹ́ ṣàyè dà? Yeah. Ohun tí ó kọjú sẹ́nìkan. Ohun tí ẹ̀yìn ló kọ sáwọn ẹlòmíràn. Mo lóhun tí ó kọjú sẹ́nìkan. Ó kọjú sẹ́nìkan. Ẹ̀yìn ẹ̀ ẹ̀yìn ló kọ sáwọn ẹlòmíràn.
Ṣé bí o ṣe fi ilé sí ló ṣe báyìí?
No.
Báwo ló yẹ fi sí?
Ó wà messy a bit.
Kí ló fà á?
Actually, mi ì ráyè lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn.
Mo busy, so òun ò jẹ́ kí n ráyè mójútó lé ṣiṣẹ́ inú ilé, but ó ti bá mi ṣe náà, àbí? Thank you. Thank you very much.
Ìwà burúkú ni o. Gẹ́gẹ́ bí obìnrin nínú ilé láti kàn, I don't know. Gbogbo aṣọ tó ti dọ̀tí láti bí ọ̀sẹ̀ kan náà, o kàn kó jọ síbì kan, ò ṣe laundry, ò ṣe anything. Gbogbo ẹ̀ kan wà ń bẹ̀ náà ni tó ń rùn bẹ̀.
Babe, ṣé bó ti bá mi ṣe? Ó ti ṣe, o ní ìdá tí máa tún complain lé lórí mọ́ náà. Tèmi ò bá ṣe, tí wọ́n bá ṣe, kọ̀ọ̀kan náà ni náà. Káṣá àṣà iléeṣẹ́ àti mọ́. So.
Kí iléeṣẹ́ àti mọ́ tí wọ́n ò bá ṣe kí mi ṣe. Ṣe ṣáà wẹ̀ ṣá.
Tá lẹ́ ń bá wí?
Tóyìn wọn mọ̀ báyìí, mo ní ṣó ṣàrántí wẹ̀.
Kò jẹ́ jẹ́ mi ló bá wí. Kò jẹ́ jẹ́ èmi ló bá wí.
Nípìnlẹ̀ kò sí wàhálà.
Jọ, kí ló ṣe tẹ́lẹ̀ kò ṣe rí? Stop it.
Pẹ̀lú dọ̀tí tó pọ̀.
Excuse me. Ah, jọ tún yọ lọ́hùn. Má insult mi. Torí pé o tún lè ṣe. Àṣọ kí nìkan tó ṣe tẹ́lẹ̀ kò ṣe rí?
I am sorry.
Ah, no, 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 mi ò ní gba gbogbo insult yẹn. Kí ló ṣẹlẹ̀?
Aṣọ tẹ kó jọ láti ọ̀sẹ̀ kan, ẹ lọ fọ̀, ẹ má bínú.
Kò ní ìdá tí máa insult mi for what?
I am sorry.
Kò tún lè ṣe.
Ó ti dà, ó ti dà. Kò sí wàhálà.
Àmọ́ ká má parọ́, ọmọkùnrin yìí ń gbìyànjú o. Gbogbo ilé ló mọ̀ yìí. Nǹkan tó ṣe yẹn Dàpọ̀ ò lè ṣe láéláé. Àti fi lílù bà tèmi jẹ́. Mo tún lè ṣe gan, ó lù mí, ká tó ṣe wá sọ pé mi ò tún lè ṣe. Àmọ́ èèyàn kì í yàn lójú ẹ̀ Tí máa yẹn lójú ẹ̀, á máa fi yọ̀ sí.
Yóò yé wọn lọ́la. Mo ní kò lè wọn, yóò yé wọn lọ́la. Ẹni ní wúrà tí ó mọ iyì rẹ̀, mo ní pé kò lè yé wọn, yóò yé wọn lọ́la. Wọ́n fẹ́.
Ètò ọkùn mi báyìí. Kí ló ń dún? Iṣó. Mo kú o, mo kú o, ṣé nǹkan kú sínú ọmọbìnrin ni? Kókó sí jáde jáde, olórí burúkú ni ẹni.
Kí nìyẹn náà? Kí what's the meaning of all this?
Irú sọ́wọ́ ló sọ yẹn? Ó ní pẹ́ sọ irun kankan gbogbo yàrá ni. Lódó pẹ̀ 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 grrrr. Olórí burúkú ni ẹ. Má sùn yàrá ẹ̀ mọ́, bọ́ síta àbí kó sùn lẹ́lẹ̀.
Dàpọ̀, ṣó wà okay?
Ta ni ò wá òkè?
Ṣó wà okay ṣá?
Ọ̀gbẹ́ni, bọ́ síta fún mi jàre.
Mò ń sùn, ó dẹ̀ ń tì mí. Dàpọ̀, ò ń sùn, ó ń.
Bọ́ síta.
Ṣó fẹ́ pa mí?
Oníṣòṣì.
Dàpọ̀, ṣó fẹ́ pa mí nínú ilé yìí?
Àwọn obìnrin tiẹ̀ máa ní package, obìnrin máa package ara ẹ̀, onímọ̀ obìnrin míì tó bá rí wọn gan, onímọ̀ kan ń só láyé yáyé, ìmí gan tó bá fẹ́ só, ó máa wọnú restroom, ó máa lọ sún bẹ́ẹ̀ ni, ìwọ kò á máa só kiri bí olórí burúkú, bó ṣe tó ló ṣe ń só tó. Ah, kí ló dé?
Was that the reason why you want to now push? Ṣó fẹ́ pa mí? Dàpọ̀, ṣó fẹ́ pa mí ni?
I can't tolerate that iṣó. Stop sewing. Iṣó lórí burúkú ló ń só. Starting anyhow in the house.
Mo regret ilé. Ah, God, I regret ever meeting you.
Èmi gan regret pé mo meet ẹ, iṣó yìí ti pọ̀ jù. Máa só kiri, bó ṣe tó ló ṣe ń só tó.
Kórí ẹ̀ máa jó gọ̀bí ẹ̀kọ́ méjì tí wọ́n jẹ kan lọ́wọ́ tí kejì ń wòran. Mo ní wọ́n fẹ́ fi pàǹdà Gbà wúrà lọ́wọ́ rẹ̀.
Bísí. Bísí.
Kórí ẹ̀ máa jó gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń jẹ tí kejì ń wòran.
Ẹ máa gbà mí, ibo ni kíní ìgbà lọ? Bísí! Àbúrò ìburúkú lọmọ yìí ni. Bísí!
Lọ́la.
Ah, so o gbọ́ mi, o ò dáhùn ni, àbí o ò gbọ́ rárá?
Kí ló tún dé báyìí? Kí ló ṣẹlẹ̀ again? Kí ló ṣẹlẹ̀?
Àbúrò burúkú làwọn tó bí ẹni. Ó fi question down question mi àbí? Tó lórí burúkú làwọn tó bí ẹni. Èmi bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ ẹ, ìwọ fi oh, ó wà surprise mo sọ bẹ́ẹ̀, kò ní dá fáwọn tó bí ẹ. Ayé àwọn tó bí ẹ máa bàjẹ́ ni, wọ́n máa ṣòfò dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ ló bá látàárọ̀.
Ṣé mi ní right láti jáde kúrò nílé ni? Am I a prisoner in your house?
Oh, ó ń bí mi ò ta lèmi ò bí. Oh, you've not been informed. You were not told.
Pé ẹlẹ́wọ̀n ni ẹ, ẹ̀wọ̀n dẹ̀ ló máa kú sí. You are a prisoner and prisoner you remain. Ṣó ti gbọ́? Òun fojú pọ̀, òun fojú pọ̀. Mo rò pé ó ní ẹ̀ burú lọ́rùn ẹ̀.
Mo gbá etí mi.
Mo gbá etí àbí?
Did you slap me?
Oh, ana ẹlẹ́ẹ̀kan sí i. Ó yá, wọlé. Wọlé, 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 wọlé. Olórí burúkú ọmọ.
Àwọn ọmọ wọ̀nyí ṣe bẹ̀bẹ̀. Wọ́n ṣe bẹ̀bẹ̀. Bẹ̀bẹ̀ lọ, ó lọ. Bẹ̀bẹ̀ lọ, bẹ̀bẹ̀ ò dúró.
Oh boy, ah ah, kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́wọ́ síbi. Ah ah, mo ṣàwọn náà pé kí lẹ̀ ń ṣe tí gbogbo ilé ń ta sọ́sọ́ báyìí. Dòdò yìí máa brown.
Kò gbọ́wọ́ kó mi jọ. Tó bá fọwọ́ kan dòdò yẹn, mo lè kan síbí mọ́ ẹ lọ́wọ́ ẹ o. Tó bá fi ọwọ́ kan dòdò yẹn, mo lè gbá síbí mọ́ ẹ lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí ló jù? Ah, ṣé bí wọ́n ló dáná kadẹ̀ bẹ́ẹ̀ tọ̀ wò bóyá?
Má ṣe bẹ́ẹ̀ náà, má yẹ kí n ṣinú bí náà, please, jọ náà. Torí mi ò mọ kókó ẹ̀ nínú ilé, kò yé mi ni, mi ò understand. Èmi ni màá fọṣọ, èmi ni màá lọṣọ, èmi ni màá tẹ́ bed, èmi ni màá gbálẹ̀, èmi ni màá ṣe everything. Mo tún wà ń bèsè, mo tún ń dáná. Ó wọnú kitchen sí, ó fẹ́ mú dòdò. Dòdò wo tí wọ́n ló dín? Ṣé wọ́n ló dín dòdò tó fẹ́ jẹ dòdò?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni nǹkan tó ń complain lórí? Ṣé bí wọ́n ló agree láti swap? So kí wàá ní gbogbo ẹjọ́ òṣì tó ń rò lé mi lórí?
Mi ò sọ́rí láti sọ, orí ò pé pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn sìn. No, orí ò pé. Ṣé wọ́n fúnra ẹ wà agree láti swap pẹ̀lú mi? Ìgbà tó dẹ̀ wá débí, ṣé kò yẹ kí wà ẹ yàtọ̀?
Ẹ bọ̀ tèmi wà òkè, ìwọ ló wà òkè, mi wà òkè pẹ̀lú swapping.
Ó wà òkè, ó wà òkè, ó máa pretend bí kò wà òkè láfi lè jọ kó pẹ̀lú ra wa. Ó wà òkè.
Ẹ bọ̀, kí ló wá dé, kí ló ṣẹlẹ̀ lórí dòdò lásánlàsán ló wá sọ̀rọ̀ sí mi tó tó yìí?
Nítorí pé mi ò mọ̀ bóyá ọkọ ni mo jẹ́ àbí house help nínú ilé yìí. Kò yé mi ni, mi ò mọ̀ bóyá house boy ní mí gan.
Ah, kò sí big deal nínú ẹ̀, o lè jẹ́ méjèèjì, o lè jẹ́ ọkọ at the same time, o lè jẹ́ house boy.
Tóyìn.
Yeah.
Èmi house boy?
Yes, àbí kí jọ, kí ló fi yàtọ̀ sí house boy? Ó náà ló ń dín, ló ń ṣe, ló ń ṣe gbogbo ẹ̀, ìwọ ló máa tún lè ṣe, ìwọ ló máa ṣe, so.
Ok, no problem, mo ti gbọ́, kò sí wàhálà. Ṣáà fi mí lẹ̀, jẹ́ ń dá jẹ dòdò mi. Ebe mi mo dín dòdò, jẹ́ ń dá jẹ.
Ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣe ẹ̀yin ọkùnrin? Kí ló máa ń ṣe ẹ̀yin Nigerian men yìí? Kí ló dé pẹ̀lú mentality yín náà? Ẹ àwọn aráàlú òyìnbó, wọn kì í ṣe báyìí, wọn ò ṣe báyìí nílùú òyìnbó náà. Kò sí big deal nínú gbogbo eléyìí tó ń ṣe náà.
Ṣé lu òyìnbó yẹn la wà yìí?
Kò má tà.
Ṣé bíbi tá a wà lélẹ̀? Fi dòdò mi lẹ̀, mi mo dín dòdò, jẹ́ ń dá jẹ dòdò mi.
Báwo ni mi ṣe ní jẹ dòdò ẹ tí dòdò ẹ bá dùn nǹkan?
My dear, dòdò mi dùn, dòdò mi ò dùn, má fọwọ́ kan dòdò mi ni mo sọ, máa gbẹ́ ìṣíbí lọ́wọ́.
Ẹ lórí dòdò yìí náà ṣáà ló fẹ́ bó mi.
Irú kí ni
Tóyìn, Tóyìn, tí o bá fi ẹnu kan dòdò yẹn, Tóyìn, tó bá fẹnu kan dòdò yẹn.
Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà bàjẹ́. Bí wọ́n bá hùwà bàjẹ́, a ò sì gbà fún wọn. Wọ́n fọwọ́ síbi táwọn ń gbé.
Ah.
Wọ́n kò fojú.
Ta ló gbẹ́bọ síbí? Ta ló gbẹ́bọ síbí? So wọn kàn lẹ́sìn pé ó yẹ kó bu stew sọ́tọ̀. Okay. Bísí! Bísí! Bísí!
Ah, baby. Baby, kí ló ṣẹlẹ̀?
Jọ, ṣé wọn tún kọ́ ẹ lé wípé wọ́n máa ń bu ata rice sọ́tọ̀? Rice ẹgbẹ́ kan bó ṣe ń gbé fọ́kọ nìyẹn, ṣùgbọ́n torí pé orí ẹ ti burú, òde rí ìyá rẹ kó ẹ, òun ló ṣe gbóúnjẹ wá bí ẹ bọ̀. That aside, rice tí mo jẹ sùn lálẹ́ àná now, mo tún ní kó gbóúnjẹ wá lọ́sàn-án, mo tún gbé rice yẹn wá. Ṣé mo fẹ́ fi rice pa mí ni? Ṣé o ò ṣe ní sense of balanced diet tó pé bí kéèyàn máa jẹ starch, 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 òun náà fi ṣe é? O tún jẹ gan, o fi dòdò sórí ẹ̀, rice yẹn plain bí rice olórí burúkú. Kò tiẹ̀ sọ̀rọ̀. I want àmàlà pẹ̀lẹ́ ẹ̀fọ́ rírò.
Baby, wàá manage eléyìí o, because nǹkan tí agbára mi carry lélẹ̀.
Nǹkan tágbára ẹ ká. Okay, fine. I don't want rice. I want àmàlà pẹ̀lẹ́ ẹ̀fọ́ rírò àtògúfe. He goat mi ìfàbò akọ yẹn ni mo fẹ́.
Ó ṣe máa sọ pé ó fẹ́ jẹ àmàlà? Baby, I can't be doing all of that at this time now. Manage eléyìí o.
It's not about what you want, it's what I want. Nǹkan tí mo want ló count.
And what you want is unreasonable.
It's very unreasonable. Ó ṣe máa sọ pé kí n lọ okay, now we'll go to the market. Máa ra ẹ̀fọ́, máa lọ ra àmàlà fún ẹ, and you, no, it's not possible. Ìwọ gan ló sọ pé o ò lè jẹ stale food, and that's why I'm giving you this, so you manage it.
Sọ tí n bá gbọ́ òyìnbó dáadáa, tí ọpọlọ English mi pé, being unreasonable, wọ́n sọ pé mo ponú nìyẹn o.
Mi ò lè sọ bẹ́ẹ̀ náà, but if at all, baby, ìwọ náà ò ponú, because tó o bá ponú, ò ní sọ pé kí n lọ ra àmàlà at this time, máa lọ sọ ah ah.
Èmi ponú? Ó ponú. Wọ́n kí fún mi sìn kó lọ síjà, kó lọ ra ẹ̀fọ́, kó ro ẹ̀fọ́ fún mi, kó sọ̀bẹ̀ fún mi kí n dàgbà. Àbúrò burúkú lélẹ́yìn ni. Olóṣì ọmọ. Ha! Òde òde gbé ẹ̀sán ọmọdé tó sọ̀rọ̀ tó tún ágìw bí wèrè. Àti ẹ̀wọ̀n wá gbé ráìsì òfò jẹ́ ti ẹ̀wọ̀n nǹkan tó tiẹ̀ gbé síbẹ̀ nù. Iyọ̀, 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 yé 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 yé.
Fojú egbò
Wo tó bá bí ẹja tí yóò bá já ẹ̀fọ́ yẹn tiẹ̀ bá ẹ̀ tó lórí burúkú ni ẹ.
Wọ́n gbé nígbà yẹn.
Ẹ gbà mí.
Wọ́n kàn fojú egbò tẹ́lẹ̀. Ṣùgbọ́n láyé sẹ́yìn, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣé la ló ń pọ́n? Àní láyé sẹ́yìn, ayé ń burú sí ni.
Olúwa ṣe wò, Olúwa ṣe wò ẹ́. Ṣọlá, báwo ló ṣe máa hug obìnrin yẹn báyìí? Báwo ló ṣe máa hug obìnrin báyẹn nínú ṣọ́ọ̀ṣì ẹ́? Ah, Ọlọ́run ló ní pé kí n wá bẹ́ẹ̀. So gbogbo ìgbà tó bá sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì, ìranù tó lọ ṣe nìyẹn. O ti ń fa sí fún àbí o ti ń ṣe lẹ́gbẹ̀gbẹ́ fún àbí? Tẹ́mi bá ti rí èèyàn méjì tó ń bára wọn ṣe pé èmi máa ń mọ̀. Bí mo ṣe ti rí yíyàn tí mo ṣe ti rí iṣẹ́ ẹ̀, mo ti sáré káṣẹ́ yẹn straight. Mo ti mọ̀ pé o ti ń fa sí fún gẹ̀ẹ́, o ti ń bo sí fún àbí? Ẹ lè mú mọ́ra mọ́gbà tó ríra yín, o ní láti lọ hug àbí? Gbogbo òkè wọn báyìí tó fi sáré ọ̀gẹ̀ yẹn, o ti sáré dà sí lára àbí? O ti da díẹ̀ nù bẹ́ẹ̀ àbí? O lè ṣe oníṣekúṣe.
Tóyìn, jọ, ṣé ṣùrápálá wáyé ẹ ni àbí wọ́n ló invite àbújágun wọbẹ̀? Èwo nu mẹ́tẹ̀ẹ̀ta? Torí ìwọ èṣù ló wù. Bẹ́ẹ̀ ni, èèyàn èṣù ni ẹ. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti church. Jọ, tí mi ò bá yẹ wàá gbé gbá mi.
Dúró ná, ṣó rò pé mo ti dá a lé ni?
No, wàá jù gbá.
Ṣó rò pé mo ti dá a lé ni? No, ṣó rò pé mo ti dá a lé ni?
Tóyìn.
Tó o bá ṣọ́ra ẹ̀, máa gbá ẹ nígbà tí nígbà gbà.
Òkè kí n máa dúpẹ́ pé mo ga jù ẹ́ lọ́wọ́ ẹ̀ ò tètè mi. Ò bá máa kó fún mi ṣeré. Tóyìn, nítorí pé mo fún gbé mi ní side hug lásán ní church, ṣé yẹn ló di wàhálà báyìí?
Ó tiẹ̀ dà.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó tiẹ̀ dà.
Side hug lásán tẹ̀mí àti gbé mi jọ ní, ṣó ní wàhálà yìí?
Jọ, torí Ọlọ́run, ṣé wọ́n jẹ́ president ìlú rẹ̀?
How?
No, tó fi jẹ́ pé gbogbo àwọn obìnrin church wọ́n gbọ́dọ̀ máa wá kí ẹ, àbí ìgbà tí gbẹ́mi wá kí ẹ yẹn, ṣé o ò feel connection kankan lábẹ́? Ṣé nǹkan kan ò gbéra, kò ṣe tí ń tó?
Ó ṣe máa ṣe tí ń tó lábẹ́ mi? Tóyìn, why tí abẹ́ mi máa fi ṣe tí ń tó? Ṣé ringing bell ni mo gbé sábẹ́ ni? Òun náà máa ṣe hug mi, lábẹ́ mi máa ṣe ṣe tí ń tó? Àbí ọ̀rọ̀ wo ló ń sọ? Ọ̀rọ̀ èṣù wo ló ń jáde lẹ́nu ẹ̀ yìí? Abẹ́ mi dẹ̀ di tap tó jẹ́ pé tí wọ́n bá ti fara kan mi, wọ́n máa ṣe bí omi tó máa dà á lẹ̀ tó ní mò ń dà séèyàn kan lára.
Tó bá fẹ́ mọ̀, ring bell ni.
Lábẹ́ tèmi?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tó bá ti fara kan,
Tó bá ti fara kan báyìí, ó máa gbára wọn ni.
Ṣe tí ń tó.
Yes.
Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà.
Ó máa gbára wọn. Ayé gbé mi ti bàjẹ́.
Kò sí wàhálà.
Ayé ẹ̀ ti bàjẹ́. Sórí, máa padà lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, máa lọ ṣe wèrè fún, máa lọ ṣe ṣẹ́gẹ̀ 13 fún. Ọjọ́ mi tó bá rí ọkọ ọlọ́kọ, kò ní máa gbé súnmọ́ mọ́.
Tóyìn,
Oníranù, tó bá ti ń lọ ṣọ́ọ̀ṣì nísìn, ìṣìnà ló lọ ṣe oníṣekúṣe àbí olóńgbò sí fún àbí olóńgbò sí fún àwọn sista nínú ṣọ́ọ̀ṣì.
Gbogbo ara tí wọ́n sọ náà nìyẹn pé ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ká máa ní sùúrù fún eléṣù. Mo fẹ́ bi ẹ́ léèrè nǹkan kan náà.
Kí ni?
A wà ní church lẹ́ẹ̀kan, wọ́n pe "Lift him up higher." Ìwọ ló bẹ́ síwájú tó ń pariwo, tó ń fò sókè. Ṣé ẹ̀mí èṣù tó wà nú ẹ̀ ló ń lift up?
O ò ní fa.
Àbí bẹ́ẹ̀ kọ́?
O ò ní fa kó gbé fàjọlẹ̀.
Wọ́n ẹlẹ́mìí èṣù ní èèyàn èṣù ní ẹ máa yẹra fún ẹ.
Wà yẹra fún èmi.
Máa yẹra fún ẹ.
O ò níbi tó ń lọ. Ibo ló ta ló fẹ́ yẹra fún? Bó ṣe wà yìí kú wà bá kò nẹ.
Ṣé o mọ̀ pé o ti close mọ́ mi? Tó bá ṣèṣì Ọwọ́ kan gbá mi ní etí, máa bẹ Ọlọ́run àlàyé torí tiẹ̀.
Pé kíni?
Máa bẹ Ọlọ́run, ó dẹ̀ ń dọ́là Christianity tó wà nínú ayé mi, ó ń dọ́là Christian tí mo jẹ́ ni.
Ẹ máa gbọ́ kèfèrí, ìwọ Kírísítẹ́nì.
Mo ti dàtún bí.
Ìwọ Kírísítẹ́nì, bó ṣe wà yìí tí bá máa fi ṣí abẹ́ ìwà tirẹ̀ ajé Ọlọ́run bá ń gbọ́ sí.
Ẹ kò sí wàhálà, ìwọ ló ní ìwà.
Dá sí i. Láyé sẹ́yìn ṣe là ń fóhun tí ó tọ́ yàn kan láwùjọ. Irú kí ni ká pè yìí?
Kò sẹ́ni tí mo ní ju Ọlọ́run lọ. Olúwa, ní gbogbo Olúwa gbọ́ àdúrà mi ní gbogbo ọ̀nà.
Irú kí ni ká pè yìí?
Olúwa gbọ́ àdúrà mi, Olúwa gbọ́ àdúrà mi, Olúwa gbọ́ àdúrà mi, kó o sì yà mí lẹ́nu ní ọ̀nà tí mo kò rò, kí àwọn ọ̀tá àti àwọn tí wọn ò mọ orúkọ rẹ nínú ayé mi kí wọ́n túbọ̀ lè gbà ọ́ gbọ́. Lórúkọ Jésù Kristi Olúwa ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí ni? Yéé! Owó táwọn pípọ̀ ìjẹ́mi náà sọ yìí. Ah! Jésù ò ṣeun, Jésù ò ṣeun, Jésù ò yá yá. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà, mo sọ bẹ́ẹ̀, mi ò lẹ́bọ̀, mi ò lóògùn, Ọlọ́run ni mo mọ̀. Láti jọ ìyá àti jẹta náà máa sanwó, èmi ò dẹ̀ rí kó má jẹ́ bó ṣe promise all the time náà ni. Jẹ́ sáré ṣe àwọn nǹkan tó necessary láti ṣe lákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ yọ ìdá 10 tithe mi ni màá kọ́kọ́ yọ lọ́wọ́ kan. Ó ní gbẹ̀m. Mo ti ṣe yẹn bẹ́ẹ̀, mo ti ṣe yẹn bẹ́ẹ̀. Kí ni mo tún rò pé mo lè ṣe ooo? Mo hate gbèsè láyé mi, kí gbogbo ẹ̀ dẹ̀ kúrò lọ́rùn mi pátápátá. Yes, this is done. Ah, sweetheart. No, o lè bọ́ bínú mi ṣe dùn tó báyìí. Tí ẹ̀ kọ́kọ́ bá mi kí hallelujah náà, bá mi yẹ Ọlọ́run náà.
Kí n kọ́kọ́ bẹ hallelujah, kí n kọ́ hallelujah dànù, kí n hallelujah sẹ́fẹ́fẹ́ láì mọ nǹkan tó ṣẹlẹ̀.
Afẹ́fẹ́ náà la máa hallelujah sí, Ọlọ́run ló máa gbànú afẹ́fẹ́. Kọ́kọ́ hallelujah lọ, hallelujah lọ.
Ó dá hallelujah.
Hallelujah jàre.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ó mọ àwọn company tí mo sọ pé wọ́n jẹ mí lówó, tí wọ́n sọ pé àwọn máa fún mi lówó yẹn ní last week tí wọ́n fún mi, tó máa ń dèlè tí wọ́n máa ń dọ̀là. Mo kàn kúnlẹ̀ sí bí mo ń gbàdúrà ni pé kí n tó sùn, wọ́n ṣe send owó sí mi nìyẹn.
Irọ́ ni.
Everything, gbogbo ẹ̀ náà send. In fact, wọ́n send ẹ̀ kù bákan.
Ah, hallelujah o, hallelujah o. Ah, ó tó kéèyàn hallelujah. Ó ga jù.
Ó gùn jù.
Alpha, báwo wà ní?
Bó ṣe send ẹ̀ báyìí, ohun tó kọ́kọ́ wá sí mi lọ́kàn gbàrà ni pé kí n san ìdá 10.
Ìdá 10 fún ta ni?
Fọlọ́run ni. Mo san tithe fọlọ́run ni. Mo pe pastor, mo send message sí wọn, wọ́n dẹ̀ reply mi. Mo sọ pé nǹkan kan bọ̀ o, wọ́n ní kí nìyẹn? Mo ní ìdá 10, wọ́n lọ lọ́wọ́ ṣe o. Mo send ẹ̀ tán, wọ́n pè mí pé mo ṣe, wọ́n láwọn dẹ̀ máa bá mi kí Ọlọ́run, Ọlọ́run á tún gbàdúrà fún mi. Mo lámìí.
Kò ti send ìdá 10 sí pastor.
lọ́wọ́ kan sí Pastor.
Ok.
Ó mọ ọ̀rẹ́ wa tó máa ń disturb wa ẹ̀. Àbó yọ mi rádaràdà yẹn, n bá mú owó ẹ̀, mo bá mú owó ẹ̀, n bá send ẹ̀ sí. Òun náà sọ pé òun ti rí mi ti ẹ̀ dá lóhùn, ó ti ẹ̀ ń kí mi pé mo ṣe, mi ò dá lóhùn. Báyìí bí mo ṣe pe mummy ni, the first thing tí mummy kọ́kọ́ sọ nígbà tí mo pè wọ́n ni pé ẹ kú oríire o. Mo ní, "Ah, mummy, oríire kí ni? Ṣé ẹ ti gbọ́ ni?" Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan, wọ́n kàn kí mi kú oríire ni. Ẹni bá ti jí láyọ̀, tó bá ti sùn láyọ̀, tó bá ti dìde, oríire ló ṣe. Mo lóríire ńlá gbà tí mo lé mummy. Mo kọ́kọ́ sanwó oògùn tí mummy máa ń lò lóṣooṣù, mo sọ fún wọn, mo tó wà fún wọn ní pocket money, mo ṣàkó gbogbo ẹ̀ fún mummy, ó ti wà lọ́wọ́ wọn báyìí. Landlord wa, bọ́kàn mi ṣe sọ nìyẹn, mo bá send owó sí landlord wa. Mo send ẹ̀ sí lónà, bá ní, "Thank you so much, sir." So ọ̀rẹ́ mi, landlord, owó oògùn mummy àti tithe àti yan gbogbo gbèsè tó wà lọ́rùn wa báyìí. So ètò kù ń bí òun la máa fi manage ara wa fún oṣù. Ah, gbàǹkà hallelujah lẹ́ẹ̀kan sí.
Fara burúkú balẹ̀ o. Hallelujah wo ni mò ń bẹ ké? Ah, owó wo orí fóònù ẹ, ta ìwọ orí fóònù ẹ, o ò tiẹ̀ bu èmi tí mo jẹ́ ìyàwó ẹ gbọ́.
Àjọ wa mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé lórí ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ń pin lọ́tún, ń pin lọ́sì. So gbogbo àwọn èèyàn tó fún lówó yẹn, wọ́n wá important ju èmi ìyàwó ẹ̀ lọ tó fi kọ́kọ́ attend sí wọn. Òun ṣe ọmọ ọlọ́dún, òun fọ́ọ̀dà sí gbòòrò. Ó tiẹ̀ bìkítà láti sọ fún mi bóyá mo tiẹ̀ nílò owó àbí nǹkan, àbí ká tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan kan náà.
Kí ló máa ń ṣe ẹ́, Tóyìn? Máa calm down. Ó dẹ̀ pariwo mọ́ mi, ogún dẹ̀ bò mí. Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀?
Ṣé ní inú news ló ti gbọ́ ni? Ṣé wọ́n sọ ń ta gbangba ló gbọ́ ni? Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi ni mo sọ fún ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Mo dẹ̀ sọ àwọn nǹkan tí mo fowó ṣe. Kì í ṣàṣe pé mo náwó jẹ àbí mo náwó dànù. Nǹkan gidi ni mo fowó ṣe náà. Important things ni mo náwó lé lórí.
Oh, I see. So gbogbo àwọn ibi tó náwó sí yẹn, gbogbo ẹ̀ pátápátá ó wà important.
Èwo ni important bẹ́ẹ̀? Ṣọ́rẹ́ mi tó pariwo lé wa lórí tí mo sanwó ẹ̀dá, àbówó oògùn mọ́ mi, àbówó landlord, àbówó tithe Ọlọ́run, ìdá mẹ́wàá tí mo san, èwo ni important?
Okay, so tithe tó sọ yẹn ó wà important ju èmi ìyàwó ẹ̀ lọ, àbí?
Tóyìn.
Kí ni?
Má ṣe lọ́hùn o.
Ní kí ni kan náà?
Kí ni túmọ̀ eléyìí? Ìdá mẹ́wàá ni mo ní mo sọ náà. Sọ fẹ́ máa bọ́ náà jowú ni?
Ìdá mẹ́wàá fún ta ni jàre?
Fọlọ́hún.
Ọ̀gá bọ́lẹ̀ bẹ̀ jàre. Ó jẹ́ kó yẹ máa gbé yín mọ́ra wọn. Jọ ṣọ́lọ́ lákàntì ni? Ṣé o sọ́dọ̀ rẹ ti fọ́ ọlọ́ọ̀ bá ni? Àṣebéyàn kan ló gbà, ẹni tó ń gbà yẹn bọ́lá mọ̀ tó ń kó sí, kí la mọ̀ tó fi ń ṣe? Ṣé òun ní contact Ọlọ́run lọ́wọ́ ni? Ẹ máa múra yín gọ̀. Pásítọ̀ ń gbowó lọ́wọ́ yín, ẹ̀ ń sọ ipọ́ náà lẹ́ ń sọ fún.
Ẹni máa sọ pé ìwé ìdá mẹ́wàá ní Ọlọ́run ní.
Wo, kò sí wàhálà, ẹ kò sí ẹ̀sìn problem. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ó níyànjú. Eléyìí tó kù, báwo la ṣe máa ṣe?
Ó wà lórí fóònù mi. Ìyẹn la máa fi manage ara wa tí àwọn míì tó tún jẹ mí lówó tó máa fi sàn mí wọlé.
Bí tá a máa fi ránjẹ sílé nǹkan kan. Ẹ ok, ẹ kò sí wàhálà. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Ẹ ní sọ̀rọ̀ ẹ bí a kò kúkú send oúnjẹ so that èmi á lè mọ bí màá ṣe tètè máa ṣe ètò.
Inú ọwọ́ mi náà ló máa wà gẹ́gẹ́ bí olórí ilé. Ọwọ́ mi ló sọ máa gba owó.
Ó ṣe máa wà lọ́wọ́ ẹ̀? Ìwọ jẹ́ pagan? Ṣé kí n ṣe máa béèrè owó lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá tí máa ń lọ sọ́jà?
Mi sọ pé mo jẹ́ OP, mo ń sọ fún ẹ wípé mi ló lórí ilé. Tó bá ní ìdí nǹkan wá, máa send ẹ.
Bá mi kò lè work bẹ́ẹ̀ torí ò kì í ṣe ATM. Mi ò lè máa gbowó lọ́wọ́ ẹ̀. Send owó s'account mi.
Kò sí wàhálà, no problem.
Mo tó lè tó yìí.
Tí o tún nǹkan, tí o tún nǹkan, wọ́n á ti sọ díjà, wọ́n á ti sọ dàríwò. Ọmọ Ọlọ́run dẹ̀ ní gbogbo wa, gbogbo wa bíi Jésù. Ní sùúrù, ní sùúrù. Irọ́ ariwo ni. Àjọ ń lọ chọ́ọ̀chì ní o ò mọ̀dá mẹ́wàá mọ́ngbà tó débi owó. Mo ti send ẹ̀ sí ẹ, mo ti send ẹ̀.
Jẹ́ ń wo, jẹ́ ń fojú ara mi wò ó.
Ó rèé, ó ní.
Má da gbogbo ẹ̀rú mọ́ mi lójú, jẹ́ ń wò ó.
Àṣẹ mi dákàntì ẹ mọ̀ mọ́ ni ó ní ẹ. Better kó lọ ra gbogbo nǹkan tá a bá máa jẹ fóṣù yìí, lọ ra everything sílé. Kódà kó bá jẹ́ oṣù 2 ní gbogbo ilé ìka ra sílé. Jọ, mo mọ̀ ẹ́ pé kóṣù yìí tó tán, Ọlọ́run á tún ṣe mí.
Bẹ́ẹ̀ni, a ti ẹ̀ lè ra tó lóṣù 3 gan. A lè ra lóṣù 3.
Ó lè ka oṣù 3. Ah, ìyàwó mi.
Ibùn gan tí bá dọ́jà gan, tí mo bá tún ṣá wọn dáadáa lọ́hùn, ó sì lè ka oṣù 6 tí mo ṣá wọn lọ́jà dáadáa tí mo.
Tóyìn kò lè kóṣù 6. Tóyìn kò lè ká pẹ̀lú tó wà lẹ̀, kò lè ká bọ̀ tó lè kóṣù 3.
Ọ̀gá Adé, kó tó ṣe inú yọ, jẹ́ kí èmi gbé ẹ débẹ̀. Sórí owó eléyìí tó send sí mi, ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ ni kò lè jáde mọ́. Àjẹmọ́nù tèmi òun lélẹ̀. Tó bá mọ̀ pé o ready láti ra oúnjẹ sínú ilé, àbò ready àti ṣe nǹkan kan, lọ ṣiṣẹ́ owó mi, ọ̀kọ́ wá owó mi kò send. Àmọ́ ilé tó send yìí.
Tóyìn. Tóyìn, Ṣó ń dàpàrà ni?
Sọ pé ó ti lọ.
Ṣó ń ṣeré ni?
Ẹ̀jọ̀, ṣé mo jọ àǹtí Sídí lójú ẹ̀ ni? Ṣé mo jọ aláwàdà ni?
Kí ni túmọ̀ gbogbo eléyìí? Owó tó gbà lọ́wọ́ mi tó ló máa fi ra nǹkan sílé gẹ́gẹ́ bí owó oúnjẹ àjẹmọ́nú bíi báwo? Ṣó fẹ́ kí bẹ́ẹ̀ pa wá nínú lé ni?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣó kówó elépo sétí ni? Ṣó gbọ́ ni? Àṣọ jókòó létí mọ́lẹ̀ ni? Mo sọ fún ẹ, mo nínú ó ti dàjẹ́mọ́nú mi, ó ti di tèmi, ó ti di personal money mi.
Tóyìn.
Kí ni?
Ò lè ṣe báyìí.
Kí ni? Wá, ọmọ gbá o, ọmọ gbá o. Ọlọ́run máa ń gbọ́, tó bá ń gbá, máa gbá ẹ̀ níwàkuwà. Kí ló ń ṣe ẹ́?
Wàá ṣe kí ni?
Máa wá ẹ̀ ní ìwàkuwà.
Wàá gbá mi léṣe.
Mọ̀ kó ṣe bá máa gbá ẹlẹ́ṣẹ̀, máa wá ẹ̀. Ọlọ́run máa gbọ́ sáìsì ẹ̀ wà tí máa fọ yín sí.
Ìlú tó náà tó níjòyè o, tó níjòyè o, tó níjòyè. Wọ́n ní ìlú tó lábà tó níjòyè, tó níjòyè.
No, inú mọ́tò ní envelope ọ̀hún wà.
Ajá máa wẹ̀ oróṣà o.
Yeah, kò sí wàhálà. Má yẹ̀ wò, má yẹ̀ wò.
Daddy, daddy.
Ah, báwo ni sister Àmọ̀kẹ́?
Ẹ káàárọ̀.
Ah, báwo ni sister Àmọ̀pé?
Ẹ káàárọ̀ sà.
Ṣé wà ókè?
Àdúpẹ́ sà.
Ẹ rọra jàre.
Yes sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin daddy, ẹ wọ́n náà ló ní ìpàdé yín. Ọ̀rọ̀ kan tí ń gbé mi nínú tipẹ́.
Kí ni?
Ẹ mo ní kí ni tí máa ń ṣẹlẹ̀ náà tá a fi máa gbáriwo ẹ̀yin àti mọ́mí? Ẹ má bínú o.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ìyàwó mi, àlàáfíà la jọ ń gbé.
Ah, nǹkan ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀, ariwo ń pọ̀. Mo ní ẹ̀yìn tó ṣe pé béèyàn bá bomi sí yín lẹ́nu ibẹ̀ lẹ́ẹ̀bà ẹ̀yìn, mo ní kí ló wà ń fariwo?
Ariwo bíi ti báwo? Mo ṣẹ̀ṣẹ̀ sọ́tàn sìn ni, kò sí nǹkan kan láàrin mi àti ìyàwó mi. À ń jà, à ń pariwo léra wa, pẹ̀lú ayọ̀ àtàlàáfíà la jọ ń gbé.
Ẹ fi ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà yóò tẹ̀ tí mọ̀nà ẹ wo.
Ẹ má worry,
ẹ wá dádì sẹ́rìn tí mo kọ́kọ́ sọ mi wọlé ni, ẹ jẹ́ n wá ṣẹ̀ṣẹ̀ lọ ibi tí mò ń lọ gangan.
Ẹ ní lè waste time mi o.
Mi ìwé àárín ní waste time. Ẹ mo rí pẹ́yìn àti mọ́mí fúláàtì kejì ẹ ṣe pàṣípààrọ̀. Mo wá wò pé ó yẹ kí mi àti yín náà lè ṣe pàṣípààrọ̀, àbí bó o ní?
Mi understand nǹkan tẹ́ ń sọ. Ọkùnrin ni mí, obìnrin ni yín. Tẹ́ bá tiẹ̀ jọ́kùnrin gan, mo gùn lọ́mọ. Gbogbo aṣọ tí mo ní, tẹ́ bá wọ̀ papọ̀, ó máa dàbí boxers lára yín ni. So mi mọ tẹ́ ń tà láti sọ pẹ̀lú pààrọ̀ pàṣípààrọ̀, mi understand.
Kì í ṣe pàṣípààrọ̀ aṣọ náà lèmi náà ń sọ, ọmọ náà máa sọ ń bẹ́ ń lè. Ní tí mò ń sọ ni pé sẹ́mu kẹ́yìn àti mọ́mí ilé kejì ẹ ṣe pàṣípààrọ̀ nǹkan kan, mo wá ní kémi àti yín náà jọ ṣe, kí mọ́mí inú ilé yín ọmọ lọ́dọ̀ bá Kùdùsì, kémi náà ọmọ bọ̀ lọ́dọ̀ yín.
Ṣé wà okay? No, ṣé wà alright?
Ah, mo wà okay.
Mo béèrè níṣẹ́ wà okay
Mo wà okay.
Mo ṣe béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yìn tí yóò bá tó wá possible, tẹ́ ẹ bá fẹ́ yùn, ẹ fẹ́ gbé tán, ẹ fó mú sí ànádìlé ta wà, mo lè mọ yọ wá. Ah, kí ni?
Ẹ wá wúmà yìí, mi ò ní time fún gbogbo eléyìí, àwàdà yín ti pọ̀ jù.
Èmi ò ṣàwàdà, mi ní táìmù. Àní tí mo yọ wá tí wàá mọ̀ sí báyìí.
Kí lélẹ̀?
Wíkì.
Mo mọ̀ kẹ́ máa ń ṣàwàdà dáadáa o. Irú àwọn àwàdà yẹn, ẹ má bá mi dá pàrà rú ẹ mọ́. Ẹ má sọ ọmọ sọ́dọ̀ mi.
Dádì.
Ẹ mọ̀ pé mi ò ń rí èèyàn fín.
Dádì, ẹ wá sẹ́rìn tí mo sọ́lẹ̀ yìí, mo ṣàwàdà. Ṣé ẹ̀yin ò ẹ notice nǹkan kan lára mi pé mo ṣéǹjì ìgbà tí mo ẹ̀sẹ̀ ń wá nu ilé yín, gbọ́n mi sí omi ò tó mọ́mọ́ wọ̀, torí tí mo fi ń rèrò kiri káyín rè ọmọ lè gòkè jù báyìí lọ.
Lọ aṣọ tó wọ̀ nígbà tó wọlé onímọ̀ṣẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò sí nǹkan kan, pé ṣàlàáfíà ni. Mo rò pé nǹkan ṣe é pé ń ṣọ̀fọ̀ èèyàn ni.
Irọ́ ọ̀fọ̀ bó o, nígbà tẹ́mi ti mọ̀ pé ẹ fẹ́ràn nǹkan dúdú ni mo fi ṣe báyìí. Torí tí yín ni kú yín mò ń kú lọ. Ìwọ nǹkan kan sálẹ̀ tẹ́ bá ti sì fìrì báyìí, ẹ sì ń tẹ̀sí kí n mọ̀ bá tèmi lọ.
Ẹ mọ kwíkì.
Mo mọ̀.
Ẹ mọ dọ́gì.
Mo mọ wíbarò, mo mọ láàjì inú ayé.
Ẹ̀yin lẹ́dẹ̀ ń gbálẹ̀ nu ilé yìí.
Èmi ni.
Kò sí wàhálà.
Ṣé ń tẹ̀lé yín?
Ẹ ní gbálẹ̀ nu ilé yìí mọ́ o.
Àṣetá bá ti bẹ̀rẹ̀, ayé ò fura sí wa.
Ok, kò sí tèmi àti yín máa jọ ṣe bọ́ tá a ní gbálẹ̀ nu ilé yìí mọ́ o. Ìyàwó mi tẹ́ wá sọ yẹn, gbogbo ohun tẹ́ sọ yìí ni màá sọ fún.
Ọ̀ dádì, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ni màá sọ fún.
Ibà mo ojúlẹ̀ yín náà.
Èmi ò sọmọ ojú o.
Ṣé ń da tó ni ẹ wò mí?
Ó ti yé mi.
Ìpọ̀.
Ó ti yé mi. Ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń bàdúgbò jẹ́ káàkiri nìyẹn?
Irọ́, ẹ̀yin nìkan mo jí fún o, èmi ẹ ṣe bẹ́ẹ̀ o. Gbọ̀ngbọ̀nràn yín mo jí fún.
So lẹ fi lọ ń dájọ́ lọ́dọ̀ ṣe ni.
Ẹ ọ náà ṣe gbọ̀ngbọ̀nràn bíi tiyín ni.
O àwọn tán ṣe gbọ̀ngbọ̀nràn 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 kiri ló ń wá. Ọ mo rí náà, mo rí náà. Brother Peter náà ṣe gbọ̀ngbọ̀nràn. Àbí àwọn gbọ̀ngbọ̀nràn gbọ̀ngbọ̀nràn èèyàn ló ń wá kiri. Má worry. Àti kúrò nínú ilé ẹ̀yà ló ti lọ́dọ̀ọ́sẹ̀.
Ẹ mọ́ bínú dádì, ṣé ń tẹ̀lé yín ni?
Mi gbọ́.
Mo ní ṣe mọ́ bọ̀ ni.
Má bọ̀. Má bọ̀. Àní má bọ̀. Má bọ̀. Má bọ̀ sẹ́ẹ̀. Ní ranù, ìwọ ọmọ dọ́gì, ọmọ kwíkì, ó dẹ̀ jù báyìí lọ.
Ah, inú dádì ilé o, wàláì, ó sì ṣe máa bọ̀, máa bọ̀ mẹ́ta lọ́wà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wọ́n sì rànjú wọn.
Níbo láyé yìí wá ń lọ o? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àló ń pọ́n o. Ilé ayé ń burú sí àló ń dá sí ni o. Ìyá ńlá bá gbé ní sánlẹ̀.
Time ti lọ, mo ti ń lọ sí Bible study nìyẹn. Okay. Ah, Tóyìn, ṣé wọ́n lọ tilẹ̀kùn? Kí ló ṣẹlẹ̀? Ah, kì í ṣe kí ilẹ̀kùn yìí ni mò ń wò mẹ́rin. Kí ló tó fi tilẹ̀kùn? Tóyìn, mo bá ìsọ̀rọ̀ náà. Ok.
Ó ṣe gọ̀ báyìí tó fẹ́ iná ọ̀rá. Ó fẹ́ wá mu àbí? Kí ló dé tí mo ṣe tilẹ̀kùn?
I'm not ready for this this time, please. Wọ́n ti expect me ní church. One or two things wọn kan wà lọ́wọ́ mi. Àwọn tí mo dẹ̀ ní láti deliver fún wa ní church mẹ́rin. Please, time is going. Mo dẹ̀ ní láti padà sílé kó tó di pé lẹ́ṣù. Please, let me go. Please.
Ṣé wọ́n ló pa Jésù? Tí wàhálà ṣọ́ọ̀ṣì ṣe wá pọ̀ lọ́rùn ẹ̀ báyìí. Every time church, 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 church. Kí ló dé? Wo sórí lẹ́nu yìí, o ò lọ sí church o. In fact, o ò tiẹ̀ tẹ̀ta rárá àti rárá. Tó o bá lè ṣọ́ra, tó bá múnú bí mi ju bó ṣe yẹ lọ, o máa dágbére fún church yẹn títí láéláé. O ò ní lọ síbẹ̀ mọ́. Ó di gbére nìyẹn láàrin wa tiẹ̀.
Ò ń ṣe o. Ojoojúmọ́ ló ń ṣe. Wọ́n jẹ́ àti ẹ̀fìn yẹn lẹ̀. Mọ kọ́kọ́rọ́ wá, jẹ́ kí n máa lọ sí church. Wọ́n ti ń expect mi, jẹ́ kí n máa lọ.
Ah! Ọ̀gá dé, ò bá larí mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ò lọ sí anywhere. Ah! Ò gbọ́, ò gbẹ́ náà ni. Mo sọ fún ẹ pé ò lọ sí anywhere, ò jáde, ò kúrò nílé ilé ni.
Gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ohun tó bá wù ẹ́ ló lè ṣe fún mi, ohun tó bá wù ẹ́ ló lè sọ fún mi. Kàn imagine pé àti wá bímọ, ọmọ wa wá wà bí wá ṣe gbogbo wẹlé, kí lọ́mọ àfẹ́ máa gbọ́.
Ah! Gbogbo wèrè tí mò ń ṣe náà ni màmá ṣe lójú ẹ̀. Ò gẹ́ẹ̀tì ni. Ó mọ̀ pé èèyàn ọkùnrin ẹ sínwín gan, ẹ sán lórí ẹja wèrè. Àgàgà tó bá lọ jẹ́ pé obìnrin lọmọ wa, mo gbọ́dọ̀ máa lecture ẹ̀ láti kékeré pé sẹ́ o, ọmọ mi o, o gbọ́dọ̀ máa já rẹ̀ anytime tó bá ti dàgbà, tó bá ti gbọ́njú, o gbọ́dọ̀ já rẹ̀. Wèrè làwọn ọkùnrin, wọn ò gbádùn o, wọ́n já wèrè gidi o, o gbọ́dọ̀ take it easy pẹ̀lú wọn. Mo gbọ́dọ̀ fún ní street orientation kó mọ bó ṣe ń lọ, máa gbé débẹ̀.
But Mọ́tọ́lá àti Àánú Abíọ́dún tó jàbúrò tiẹ̀, ọmọ dáadáa lèmi mọ̀ wọ́n sí.
Ẹ torí pé wọ́n bí wọn rí, wọ́n tọ́ wọn rí, àwọn náà dẹ̀ gbẹ̀kọ́ wọn sí wọn bíi tiẹ̀ báyìí.
Ta ló bí wọn, ta ló tọ́ wọn?
Táwọn ni táwọn bàlìngà orí táìtì chọ́ọ̀chì ó wà important jù mí lọ. Ṣebí torí pé o ṣì ń ráyè lọ síbẹ̀ ló ṣe ń ráyè máa fi táìtì ránṣẹ́. Ìgbà tí gbogbo ẹ̀ bá pin láàrin yín, tí bíríìjì tó gbàárín ìwọ àti ṣọ́ọ̀ṣì àti pásítọ̀ tó gbàárín yín kọjá tó rí.
So ọ̀rọ̀ ìdá mẹ́wàá ló ṣì ń dùn ẹ́?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìdá mẹ́wàá yẹn.
Tó jẹ́ ti tọ́lọ́run, tọ́lọ́run fi protect wa.
Ọ̀gá bọ́lẹ̀.
Ìdá mẹ́wàá tí mo fọ́ lọ́run tí bí ò fi ṣẹlẹ̀ sí wa, ibi wo ló ṣẹlẹ̀ sí ẹ láti gbà yẹn?
Ọlọ́run kọ́ ló fún, pásítọ̀ ló fún, ó gbé ẹ mọ́ra ni.
Ọlọ́run ló fún.
Pásítọ̀ yẹn gbé ẹ mọ́ra.
No problem, kò sí wàhálà.
Àwọn náà nà bó ṣe wà, wọ́n ti fura full stop sílẹ̀.
Ilẹ̀kùn bílòtì, and this is my house. Èmi ló lórí inú ilé yìí. Èmi ni mo dẹ̀ ní ilé yìí. Gbogbo ọ̀nà tó jáde inú ilé kò sí ti mi wọ̀n. Tí n bá gba wájú jáde, máa gbẹ̀yìnkùlé jáde. Tí n bá gbẹ̀yìnkùlé jáde, máa gba kitchen jáde. Bó ṣe lè èyí Tóyìn, Tóyìn, ibo ló dì mú?
Ibo ibi tó wù mí.
Tóyìn, ibo ló dì mú?
Ibi tó mi bà ní.
Ibo ló dì mú?
Èmi ni Diona.
Má lọ church, ǹjẹ́ má lọ church, kí ló fẹ́ fọ́?
Ó tiẹ̀ wo, mo tiẹ̀ nílò.
Kí ló fẹ́ fọ́, Tóyìn?
Mo nílò ẹ̀, mo nílò ẹ̀.
O nílò ẹ̀.
Yeah.
Ẹ that is it, tó bá sọ nìyẹn, wọn náà ló sọ pé ó fẹ́. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 ń sìn tó ló ń dá mi láàmú, kò sówó, kò sówó, kò sówó. Ẹnì ṣó lókè.
No, I need that nìṣó lókè.
No, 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 mi ò lè ṣe.
Ibi tí ò bá ti sí kinní ni kinní ṣe ibi báyìí mo ti fẹ́.
The window wa ní neighbor.
Kò mátà, àwa la ní lẹ́sẹ̀, àwa la ní lẹ́sẹ̀,
Baby, jẹ́ lọ sí bedroom, jẹ́ lọ, jẹ́ lọ ní sùúrù. Ó yá, ó yá, okay, lie down, just lie down, lie down, lie down. Báwo ló ṣe mọ̀?
Ayé burú sí ni, ṣe là kó ń dá sí i. Láyé sẹ́yìn, ṣe là ń fóhun tí ó tọ́ yangàn láwùjọ. Irú kí ni ká pè yìí? Irú kí ni ká pè yìí? Nílùú tó náà bá tó níjòyè.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Baby.
Kí ló ṣẹlẹ̀? Ah.
Oh, I just want to apologize. Baby, jọ̀ọ́, mo kàn fẹ́, I just want to beg you. Tí n bá ti ṣe, I want you to forgive me. Mo rí bó ṣe ń bully mi, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ná mi, tó ń pariwo mọ́ mi. Baby, I'm not happy. And I've gotten it up to here. Jọ̀ọ́, tí n bá ti ṣe, forgive me. Mo fẹ́ kó dáríjì mi, baby. Jọ̀ọ́, I want us to live in peace. Ó ti sú mi. Eh? Baby.
Kí ló ṣe íńtánẹ́ẹ̀tì yìí náà?
Baby.
Sórí ẹ pèsè, ó yá wèrè ni. O tó mọ iṣẹ́ tí mo ṣe máa mú wọlé tá máa jẹun. Gbọ̀ngàn fọkàn sórí ẹ pèsè.
Báyìí kí n lé ẹ bọ́ta o.
Ṣé bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ń sìn, o ò listen sí mi?
Ojú iṣẹ́ wo náà ṣe fún mi? Ṣé bó náà ti install software? Bó dẹ̀ lóun ti ṣe kíní software fún mi. Sún tún jáde. Mo iṣẹ́ lówó tún ṣe rádaràda kiri. Sórí ẹ pé ṣá. Kò mọ̀jú kó máa jùdí kiri inú ilé, tó bá sóúnjẹ ó máa fi yọ̀ já. Lọ́pọ̀lọ́ ẹyọ kan.
Àwọn ọmọ wọ̀nyí o, wọ́n ń dára. Àwọn ọmọ wọ̀nyí sẹ́, wọ́n ṣe bẹ́bẹ́. Mo láwọn ọmọ wọ̀nyí, wọ́n ń dára. Ooo, àwọn ọmọ wọ̀nyí ṣe bẹ́bẹ́. Wọ́n ṣe bẹ́bẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Wáyé tó ń jẹun bí ewúrẹ́ náà? Ewúrẹ́ mọ̀ tó máa ń di nǹkan sẹ́nu tó máa di tó máa because ó ní four stomach tó máa regurgitate later. Ó dẹ̀ ń ru gbogbo ẹ̀ sẹ́nu, ó dẹ̀ ń ru, ó dẹ̀ ń ru, ó dẹ̀ ń jẹun bí gbà tí ewúrẹ́ bá ń jẹ wà ẹ̀wà tútù. Gbogbo ẹ̀dẹ̀ ń ṣe ń dun ni ẹ̀dẹ̀ ń dún gran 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 gran. Wáyé tó ṣe bí ọmọ tí wọ́n fowó tọ́ bá ìtorí Ọlọ́run.
Pé mò ń jẹun sìn, problem ni fún ẹ báyìí.
Ó ń jẹun bí ọ̀bọ, ó ń jẹun bí ewúrẹ́. You are a woman. A woman should package herself. Má máa jẹun pàṣàpàṣà bí ẹni tó rí ẹgbẹ́ tó pọ̀lọ́ ẹ ti dàrú. Package yourself. Mo máa ń sọ fún ẹ, obìnrin gbúdọ̀ mọ bó ṣe máa gbé ara ẹ̀ with dignity, and eating habit is part of it. You eat like ẹni tí wọ́n fowó tọ́, bí ẹni tí kò ti léere kan jáde, bí ẹni tó ṣe wípé wọ́n máa dán da oúnjẹ sínú tray, àwọn ọmọ máa ṣùrùbọ oúnjẹ, wọ́n máa jẹun bí àwọn ọmọ aláìní. Bó ṣe ń jẹun nìyẹn. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé ó máa tán, òní rí mi rà mọ́.
Torí pé mò ń jẹ crunches, ìyẹn ni problem ẹ báyìí.
Even if it's crunches, bó ṣé ó yẹ kó máa dún gẹ́gẹ́ bó ṣe ń dùn yìí, ìwọ máa lanu mọ́ ni bí olórí burúkú. Kò sí kọ̀kọ́ tó mọ̀ ṣe ilé ayé ẹ̀. Tó bá dáná, wàhálà ni. Kò pọn, kò sí kò tó mọ̀ sí, ó jókòó, kò tó mọ̀ jókòó. Kó jáde fún mi jáde. O mọ máìkì handle, o mú jẹjẹ, o mú jẹsè, o tún dìde, kò tún dìde dáadáa, gbogbo ṣe tún dìde torí Ọlọ́run lóbìnrin, ó bó ṣe dìde, ó kàn dìde fì. Ṣé bọ́ ṣe ń ṣe chips lélẹ̀? Tó bá fẹ́ package ẹ̀, wàá yọ sínú àwo, wàá rọra máa yọ jẹ. Òun yọ nínú nylon bí agbèrò tó wà nínú mọ́tò tó tí tó wà nínú traffic tó rú ti palẹ̀ ayé ẹ̀. Kò sí kan tó mọ̀ ṣe ní ayé. Tó bá di máìkì mi gan ní ọ̀dà rù, wàá fi yín ha wá ni. Vampire. Bí wọ́n ló fẹ́ swap, ó ti swap, orí burúkú ti bẹ́ẹ̀. Ẹ ṣáà kó sì lọ. Èwo ni hùn, èwo ni hùn, olórí burúkú ọkùnrin tún bẹ̀rẹ̀. Gbogbo èrò ọkẹ́ ni mò ń gbọ́, ó rí fẹ́ gẹ́gẹ́ bí èrò ọkẹ́. Olóṣì alájẹtán.
Bẹ́bẹ́ lọ, ó lọ, bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ ò dúró. Ẹ bẹ́bẹ́ lọ, ó lọ, bẹ́bẹ́ lọ o, bẹ́bẹ́ ò dúró.
Ṣọlá, mo ní ìdí owó.
Kí ló dé tó wọlé bẹ́ẹ̀?
Kí ló dé tí mo já wọlé bíi tí báwo? Lọ, kí ló dé tí mo já wọlé bíi tí báwo? Báwo ló ṣe yẹ kí n wọlé? Ṣé kí n fàyà fà wọlé ni àbí kí n wá pálá wọlé? Ah, mo ní mo ní ìdòwò, o ò béèrè pé kí ni nǹkan tí mo fẹ́ fowó ṣe o, àbí ẹ̀rọ ni mo ní ìdí? O sọ pé kí ló dé tí mo já wọlé báyẹn? Ṣọ́rọ̀ tó sọ yẹn, ṣọ́rọ̀ tó mọ́kànlá dání ni. O sọ̀rọ̀ òṣì jáde lẹ́nu, sọ̀rọ̀ wèrè jáde.
Irú kí ni ká pè yí? Àwọn ọmọ wọ̀nyí fẹ́ báyé jẹ́. Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà bàjẹ́. Bí wọ́n bá hùwà bàjẹ́, a ò sì gbà fún wọn ni. Wọ́n fọwọ́ síbi táwọn ń gbé. Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀. Àní wọ́n fọwọ́ síbi táwọn ń gbé nígbà yẹn. Wọ́n kò fojú egbò tẹ́lẹ̀.
Ah, baby. Kí ló tó yàgbẹ́ tó flush?
So, wàá dẹ̀ flush ẹ̀. Kí ló ń ṣe tó lè flush ẹ̀? Kí ni ẹ tí ò bá kí n ṣe ṣe bí iṣẹ́ ẹ ni?
Ṣo serious ṣá?
I'm 100% serious.
Kí n lọ flush.
Nǹkan tó jáde lára mi gan dáa ju ẹ lọ. Ṣó dáa tó nǹkan tó jáde lára mi ni? Kí ló ta lé ẹ? Ogírógi wo ló ta lé ẹ tó ń sọ pé ta ni o, ta ló yẹ kó wọ toilet kó rí gbọ̀nsẹ̀ mi, kó máa gbọ̀n, kó máa pọn lá, kó máa dúpẹ́ pòun ti ẹ̀ rí ìgbọ̀nsẹ̀ gidi?
If I got you right, èmi kí n lọ flush toilet yẹn fún ẹ.
It is what it is.
Bó ṣe pariwo tó ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ń ṣe, ṣé dandan ni kò pariwo?
Wẹ́, dandan ni, dandan ni, dandan ni kí n pariwo, torí pé ìwọ kò ń ṣèyàn lásán, ò gbádùn, orí ẹ̀ ò pé, ò ṣe ń bá sọ̀rọ̀ lọ́mà. Tó o bá ti pariwo lé ẹ lórí bí ajá, kéèyàn gbórí ẹ lórí bí ajá, ò ní ṣe lọ́mà.
Ó dáa, mi ò kì í ṣajá, èèyàn ni mí. So èèyàn tí mo jẹ́ yẹn náà, mi ì lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kò sówó lọ́wọ́ mi, mi ì dẹ̀ lè jalè, mi ì lè ṣe kọjá àyè mi. Owó tó wà lọ́wọ́ mi tí mo kó fún ẹ tó ló fẹ́ fi ra oúnjẹ sílé, ò fi ra o. Owó tó wà lọ́wọ́ mi nìyẹn. Àdúrà ni mo dẹ̀ gbà tó wà àkọ́kọ́ fi wọlé. Àdúrà náà ni mo múra láti gbà yìí. Àdúrà náà ni mo múra láti gbà yìí. Kọ́lọ́run ṣòwò mi.
Ejò, èdè wèrè wo ló ń sọ jáde lẹ́nu? Èdè òṣì wo ló ń jáde lẹ́nu? Èdè lúbọ nìyẹn. Ò lówó lọ́wọ́, kí ló ń jẹ́ ò lówó lọ́wọ́? Ò lówó lọ́wọ́ bíi ti báwo? Owó òṣì wo ló kó fún mi tó ń kérora lé lórí? Ah, owó tó ti ná, owó tó ti bá tó ti lọ, tí mo ti ná dànù láti gbà wo ló ń sunkún lé lórí. O ò lè sọ fún mi pé ò lówó lọ́wọ́ o. O ò tiẹ̀ lè bá mi sọ. Ah, o ṣe máa sọ pé ò lówó lọ́wọ́? Ok, mo ní kí n ti wá lọ́wọ́. Mo ní ìdánwò, mo fẹ́ ṣe irun, mo fẹ́ ṣe ìkọ́nà, mo fẹ́ ṣe a lot of things. Ṣé àdúrà làwọn ẹgbẹ́ ẹ̀ ń gbà tówó fi ń wọlé fún wọn? Ṣébi tó yẹ kó wà ní? Ṣé o mọ nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń gbòòrò? Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n wà lórí street, wọ́n wá bó ṣe máa dá kiri, wọ́n hustle kiri. O máa jókòó tẹ́tẹ́rẹ́ kalẹ̀, wọ́n máa gba, wọ́n máa ka Bible, wọ́n máa sọ pé ó máa wọlé. Ọ̀gá adé, wo ṣé orí gbogbo eléyìí kò lè bẹ́ẹ̀ mi, kò bá mi lára mu, kò bá mi lára mu. I need money and I need it right now.
Ó ti yé mi, kò sí wàhálà, kò sí wàhálà.
Ah, o máa jókòó wá tọ́sẹ̀ kalẹ̀, wàá máa ka Bible lójoojúmọ́. Ṣé bí wọ́n ṣe fẹ́ wọlé nìyẹn náà? Ṣé bí owó ṣe fẹ́ wọlé nìyẹn? Ah, fún mi ní owó, mo ní ìdánwò sí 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 sí.
Ohun tèmi mọ̀ láti ṣe, òun ni mò ń ṣe.
Kò sí wàhálà.
Èyí tó jẹ̀wọ́ lógún, òun ni wọ́n ń ṣe. So mo ní
Ètò rẹ̀ ń ṣe tí ò gbé ẹ kọ́, kò gbé ẹ, ah, kò gbé ẹ, kò pí ẹ, kò pí ẹ, kò tó ṣe tí ò pí ẹ, ọ̀rẹ́ jẹ́wọ́ mẹ́, ọ̀rẹ́ wọn nǹkan mí ṣe náà, ibo ló ń lọ?
Mo ti gbọ́.
Ṣọlá.
Ṣebí kò pè mí àbí? Má worry, òní wàhálà ni.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ o, a very serious question, because mo fẹ́ mọ ẹni tó dá ẹ. Dàpọ̀, ṣé Ọlọ́run ló dá ẹ? Because Ọlọ́run tí mo mọ̀ ò lè dá animal bíi tiẹ̀, cannot create an animal like you, because bó ṣe wá sí o yàtọ̀ sí ẹranko.
Really?
Yes.
Wow. Wow, wow, wow. Jọ̀ọ́ Bísí, ta ló fún ẹ ní liver tó ń lò yìí? Ta ló gún iyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ìwọ kíní kan játijàti kejì ajá yìí. Onígọ̀ tó ń pè mí ní ẹranko.
Jẹ́ kí n sọ fún ẹ, èmi ti lose respect tí mo ní fún ẹ o. Gbogbo respect, gbogbo ṣe ń pọ́n ẹ lé, wọ́n ti lose ẹ fún ẹ. I don't have any respect for you. Kí ló ṣe é gan? Ẹranko gidi ni ẹ, ẹranko. That's what you are.
Èmi àti ẹranko?
Yes.
Kò sí yàtọ̀, better ju ẹranko, better ju èmi lọ. Are you mad? Ìwọ ni.
Ó gbá etí mi. Ó gbá etí mi.
Oníranù ni ẹ́, oníranù ni ẹ́, ẹlẹ́mìí èṣù, ẹlẹ́mìí èṣù ló jẹ́, ẹlẹ́mìí èṣù burúkú. Ah, kí ló lè tó yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èèyàn wá sáyé ó ń sinmi ní nàá. Ah.
Ṣọlá, Ṣọlá, mò ń bẹ̀ sọ̀rọ̀, kúrò níwájú mi.
Sórí pálábùkù ni ẹ.
Àyàbọ̀ ti kọ́ ẹ gidi gan. Ó wá jókòó sí rírẹ̀ àbí? Gbogbo nǹkan tí mò ń bẹ̀ sọ lókè yẹn kò ní túmọ̀ àbí?
Sórí pálábùkù ni ẹ.
Kò ní túmọ̀ àbí? Sórí lẹ́yìn èṣù ó ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀, èṣù ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀, mo máa bá iná tọ́bi owó ni. Ṣọlá ò ní fi mí lọ́kàn balẹ̀ ni, ìwọ kò ní gbádùn nínú ilé. Ṣọlá owó tí mo bèrè lọ́wọ́ ẹ̀ yẹn, tó o bá fún mi, Ọlọ́run bá gbọ́, ọkọ̀ ò ní balẹ̀, ò ní nísinmi nínú ilé. Ajé máa bá iná tọ́bi owó ni.
Tóyìn, ọkàn ẹ ò ní balẹ̀.
Ọkàn tẹ náà ò ní balẹ̀.
Your mind no go touch ground.
Your mind too no go touch ground.
Your mind no go touch ground.
Your mind no go touch ground too.
Ọkàn ẹ ò ní
Ọkàn ò ní balẹ̀, ọkàn yàrá jẹ́ ò ní balẹ̀.
Wàá ríran wò.
Ìwọ náà máa ríran wò.
Ṣo fẹ́ gbọ́? O ti sún mi, o ti sún mi kan ògiri. Àbọ̀gbọ́, ohun tó o bá gbà ni màá fún ẹ.
Kò sí wàhálà.
Ìwọ ló ní nísinmi. Ìwọ ní ọkàn ẹ kò ní touch ground.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Kájọ wọ ẹni tó kọ̀ níjọba lẹ̀ nú àwọn méjèèjì.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Àní wọ ni your mind no go touch ground.
Your mind no go touch ground too. Your mind no go touch ground too. Ṣé kékeré lọ pé mo bá mu ni? Kí ló fẹ́ ṣe? O fẹ́ pa mí? O fẹ́ pa mí àbí?
Bẹ́ẹ̀
Pa mí? O fẹ́ pa mí? Kò ní gbádùn. Ayé màá. Wo ha wo ti tọ́ wẹ̀rẹ̀ lẹ́yìn.
Lẹ́mi àbí?
O ti tọ́ wẹ̀rẹ̀ lẹ́yìn.
Lẹ́mi àbí?
Ọlọ́ọ̀bá gbogbo wẹ̀rẹ̀ nínú ìlú máa kó jáde fún ẹ.
Wàá ríran wò.
Gbogbo wẹ̀rẹ̀ nínú ìlú gbogbo àni máa kó jáde fún ẹ. Ajé ló bẹ, ibo ló lọ?
No problem.
Ibo ló lọ? Ikú máa pa ikú tó yá ló máa pa ẹ́ lẹ́yìn.
Nonsense and ingredients.
You slap me. Ikú ti pẹ́, ikú ti pẹ́, ikú ti pẹ́. Èèyàn wáyé ó sinmi ni. O tún wá bí.
Yẹ o ò lè nísinmi, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé o ò lè nísinmi.
Kódà.
Ṣó tiẹ̀ wá rí ní èní yìí o, nínú gbogbo ọjọ́ o ò lè nísinmi, èní yìí ò ṣọjọ́ sinmi.
Mo ti gbọ́.
Yes.
Hello, lọ dúró tiẹ̀ lọ́tọ̀ kẹ́mi náà tó tèmi.
Láyé láyé.
Tóyìn.
Yes.
Tóyìn.
Yes.
Ó gbọ́ mi jáde ní.
Yes, mo gbà dànù ni ẹ.
Ó gbọ́ mi jáde ní.
Mo gbà dànù ni ẹ, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Níwọ̀.
Jẹ́ kájọ para wa. Jẹ́ kájọ para wa. Jẹ́ kájọ para wa.
Níwọ̀ Tóyìn.
Jẹ́ kájọ para wa. Jẹ́ kájọ para wa.
Máa ṣe é
Jẹ́ kájọ para wa.
Bisi, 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 Bisi now.
Ṣọlá, Ṣọlá, Ṣọlá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá.
Bisi.
Ṣọlá. Ọkọ mi.
What is going on?
Ọkọ mi.
Kí ló dé, kí ló dé, kí ló ṣe?
Ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ah, baby, Alani.
Okay. Calm down.
Ah, it was a dream.
No, no, no.
Ah. Jésù. Ọkọ mi.
Irú àlá wo ni?
Ṣọlá. Ṣọlá.
Ṣé nípa mi ló fi lálàá ni? Àbí kí ni nǹkan, okay, kí ni nǹkan tó ṣẹlẹ̀, sọ fún mi. Aláwo ni náà, sọ fún mi, sọ fún mi. Kọ́kọ́ sọ fún mi now. Look at me. Sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Ẹ wo mi now. Ẹ?
Ṣọlá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí? Kí ló dé? Sórí mi yàtọ̀ ní àlá ẹni kí ni?
Thank you, Jesus.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi. Ọkọ mi.
Okay, calm down. Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àlákàlà ìmọ̀ kí mọ̀. Má jẹ́ kó jọ lórí wa. Gbogbo ìmọ̀ Sátánì, ìmọ̀ wọn.
Egbò tẹ́lẹ̀, ṣùgbọ́n láyé sẹ́yìn ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣé la ló ń pọ́n àní láyé sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ayé ń burú sí ni ṣàkóńdà sí.
Bẹ́ẹ̀. Ó ti di dandan, Ọlọ́run á fàyè gbà wá. Bẹ́ẹ̀ ni, kò sí méjì ta ní Ọlọ́run náà ni. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà. Èmi náà ò ní pẹ́ dé church. Yes sir. Ẹ ṣé gan sà. Yes. Oh, baby.
Ah, Baby.
Yeah.
Where are you off to?
Ah, definitely mo sọ fún ẹ, mo ní mò ń lọ sí church now. Mo sọ fún ẹ.
Mo ti dáná náà.
Tí n bá padà dé, máa jẹ gbogbo ilé ìpapọ̀ pẹ̀lú ètò wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́.
Ọkọ mi, wá jẹun. You mean a lot to me. Like, I had to take my time to prepare this food for you. Ah, wá jẹun, please. I love you so much. Mo mọ̀ pé I've not been in my best of character, but I swear to God, I am sorry. And I don't know. Church don't log on. Let's go together.
So ìwọ ni Bísí?
Baby, it's me, say. I want to go and dress up. Jẹ́jọ́ máa lọ church.
Ah. Sori, oúnjẹ yẹn náà mi ò lè jẹ anything báyìí. Mi ò lè jẹ. Tí n bá padà dé máa jẹun. But wípé o sọ wípé o tẹ̀lé mi lọ sí church, bó ṣe lè wò kí n pẹ́ tó, mo máa dúró.
Baby.
30 minutes, 40 minutes ló fẹ́ fi change.
Let me go up now. I'm coming. I don't love church yẹn, sir. I'm coming, baby.
Bísí.
My love, I'm coming.
Careful, careful, careful.
Yeah. Jẹ́ lọ. Mo ń bọ̀.
I'm coming, baby.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára, ó dára sí mi. Nínú ilé mi, àdínú ayé mi, ó dára, ó dára, ó dára. Ah, thank you, Lord. Thank you, Lord. Ọlọ́run ṣé, mo dúpẹ́ o ṣé tó gbàkóso ilé mi. Ọlọ́run ṣé tó fi ìbànújẹ́ àti ẹkún ṣe pàṣípààrọ̀ ìdùnnú nínú ayé mi. Ọlọ́run ṣé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run. Baby, I'm waiting. Àbí kí wá bẹ́ẹ̀ má ṣọ́. What are you saying? Ọlọ́run mà ló lọ́pẹ́.
I'm so.
Wá ṣé wàá lè tó yẹ.
Mẹ̀ká
Báwo ni?
Má kí ọkọ mi o.
Ah, Sister Tóyìn.
Ọkọ mi já máa lọ. Láyé láyé má ever kí ọkọ mi o. Ọkọ mi já máa lọ. Ẹ lọ jàre, já máa lọ church. Kíkí oṣù wo ló ń kí ọkọ mi já lọ jàre. Ìwọ náà máa lọ báyìí. Máa wo.
Wọ́n kàn fojú egbò tẹ́lẹ̀. Àní wọ́n fọwọ́ síbi táwọn ń gbé nígbà yẹn. Wọ́n kàn fojú egbò tẹ́lẹ̀. Ṣùgbọ́n láyé sẹ́yìn, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣé la ló ń pọ́n? Àní láyé sẹ́yìn, ayé ń burú sí ni, ṣe là kó ń dá sí i. Láyé sẹ́yìn, ṣe là ń fohùn tí ó tọ́ yangàn láwùjọ. Irú kí ni ká pè yìí? Irú kí ni ká pè